Mo wò rírí ayé, mo wọlé ayé yìí, bó ti ń lọ. Mo dúró, mo wò rírí ayé, mo wọlé ayé yìí. Kọjá òye wa, àtẹ̀wọ́ lábala,
Make up. Kí ló dé báyìí? Láti pa fẹ́ ṣe wedding, make up ṣe wá di tó wà long life. No, yes. Jọ Ọlọ́run ní bá ṣe wẹ́jẹ́, má bá ṣe wẹ́ mi jẹ́ o.
Action.
Fọláṣadé.
Yes, my sister.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni wípé gbogbo àwọn obìnrin tó ń bímọ fún ọkùnrin oríṣiríṣi, ṣé ẹ̀bi wọn ni?
Àǹtí mi, bẹ́ẹ̀ ni, ẹ̀bi wọn ni. Nítorí ìfẹ́kùfẹ́ wa, ojú kòkòrò àtàìnítẹ́lọ́rùn àwa obìnrin. Nǹkan tó máa ń fà á nìyẹn. Kò ń ṣe nǹkan tó bójúmu rárá kí obìnrin máa bímọ kiri. Ọmọ kan, bàbá kan, àǹtí mi, ẹ̀yin náà ẹ wò. Irú obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, wọn kì í lálẹ́. Ṣé ẹ̀yin ò mọ̀ ní tí irú obìnrin bẹ́ẹ̀ bá kú, àkọ́bí á lóun lòun fẹ́ sìn ìyá òun, ìkejì á ní irọ́ ilé òun nìyá òun máa sùn sí. Ó yẹ sọ fún mi, ṣóbìnrin bẹ́ẹ̀ wá lálẹ́? Obìnrin gbọ́dọ̀ ní tẹ́lọ́rùn àti faradà. Talk now. Tó bá sọ̀rọ̀.
Kejì, it's your turn now, line ẹ.
Continuity. Mo ti rántí, mo ti rántí.
Thank you, thank you. Pick up. End beat. Thank you.
Okay.
Action.
Mo ti gbọ́ nǹkan tó sọ, àmọ́ mi ò gbà o.
Ah, àǹtí mi.
Thank you. Closes. Thank you. Oya.
Mo ṣe tán.
Ẹhẹ́n, o ṣé. Oh, hello babe. Ṣé o wà okay? Oh, okay. Last scene náà ló kù yìí, màá join ẹ. Má bínú. Màá rí ẹ soon, okay? Ẹ ṣé, bye.
Nǹkan tí a fẹ́ yà ń sìn, a máa ṣe wípé ẹni tó jẹ́ pé ó ti miss ọkọ ẹ̀ tipẹ́.
Okay.
Tó dé bó ṣe wá rọ́pò.
Ó sáré.
Grab.
Okay.
Thank you, you understand?
Yeah, sure.
Okay, thank you, let's go.
Ayé yìí kọjá òye wa, àtẹ̀wọ́ lábala, a ò mẹ́ni ó kọ́ ohun
Ah, madam, ẹ̀yin ni mo wá lọ.
Mi ì rántí pé èmi àti Jọlá kan
Ẹ rántí ojú mi ní Bísọ́lá. Èmi ni mo send the script sí yín náà.
Oh, okay, mo ti rántí, mo ti rántí.
Ẹ mo kàn ní kí wá rán yín létí ni nípa date. Ẹ mọ̀ pé ẹ ti máa gba oríṣiríṣi bọ̀, kó ṣáà má gbàgbé date tọdún.
No, kò ṣe problem, that's no problem.
Alright. Ẹ à ń nípa costume, ẹ̀yin lẹ máa ṣe costume, ẹ̀yin lẹ máa ṣe costume fúnra yín o.
Ìyẹn náà ò ṣe problem.
Alright.
But mi ì tí rí àlátọ̀.
Ẹ má worry, a máa send ẹ.
Alright, then ẹ ṣé. Okay, ó dàbọ̀. Hello, darling.
And you kept me.
I'm so sorry. I'm so sorry. How are you?
Looking beautiful.
Thank you. Ṣé o bínú pé mo pẹ́?
Ah, bínú kẹ̀.
Yeah.
Ìgbà tí olójú arédè ń ṣiṣẹ́ lọ́wọ́. Kí ló fẹ́ máa bínú fún? So how was the shoot?
Yeah, fine.
You done for today?
Yeah, for today. yes.
Are you sure?
Yeah, sure.
So we can move now.
Yeah, sure.
Give me something. So we should be on our way now.
Yes. I love you.
I love you more. Let me do this.
Oh, thank you.
Okay.
Yeah.
Mama Yomi, oh, don't criticize me, yeah. Oh, ọ̀rọ̀ ilé ayé yìí, oh, yeah. Ohun tẹ́dá ò dá, Ọlọ́run ló yé, ló yé.
Hello, baby. Kí ló pa ilé jẹ́ kí n ṣe lójú? Ṣé wàá pa?
Ṣé dáadáa ló wà? Wàá ṣoore rẹ. Mi ní fi ẹ́ ṣàwátì. Gbogbo àdáwọ́lé ẹ̀ ó máa yọrí sí rere. Pẹ̀lẹ́ ọkọ mi. Ṣé ó wà dáadáa? Ìyàwó ẹ̀ ńkọ́?
Òun náà wà níbí.
Ah, gbé fún, jẹ́ kí n bá sọ̀rọ̀.
Òkè fẹ́ bá sọ̀rọ̀. No problem.
Hello, mọ́mí.
Ẹ ló lórí.
Ẹ kálẹ́ mà.
Aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ.
Àwa nìyẹn mà.
A kú pamọ́.
Ìlú ẹni.
A bá wa láyọ̀.
Àmín mà.
Lágbára Ọlọ́run, inú ilé mi ló máa darúgbó sí.
Àmín mà.
Wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀. Wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè.
Àmín.
Pẹ̀lẹ́ aya mi. Bẹ́ẹ̀ ni, dáadáa ni mo wà. Ó ṣe.
Wọn ò ní ṣàdúrà fún mi ni. Àmì tí ń pọ̀ jù. Bá mi gbé fóònù mi, bá mi gbé fóònù mi.
Ẹ gbé fọ́kọ ẹ, ó ti fẹ́ gbà, ṣáà gbé fún.
Àló ti tó.
Okay, wá.
Bá mi gbé fóònù mi. Ṣé ẹni gbàdúrà fún mi náà àbí? No, mo ò jowú. Àmì, àmì, àbí ẹ fi mílẹ̀ mi ò jowú. Ẹ ṣe wá.
Oorun ayọ̀ la máa sùn. Bye.
Sọ̀rọ̀ kí ló ń lò látẹ̀kọ̀? Ah, ọmọ kick and start ni mo wà yìí o.
What?
Ah, bọ́ sábẹ́ duvet.
Don't even start.
Ọjà ti wà lára. Má yẹ kí n waste ọjà tó wà lára mi.
Even if the world looks so scratchy
Mami o.
and everything.
Ẹ mọ wá bí. Ó yẹ jẹun tán ni.
Ah, ibi ìbá ilẹ̀ wa. Mo ní kí n sọ fún yín ni pé mo ti ṣetán láti máa lọ sí church. Mo ní Bible study. And tí n bá ṣetán, gbogbo wa máa gbàbẹ̀ lọ sí Motherless Babies Home. A máa lọ kéde ìyìn rere. But tí time bá lọ jù, tí a pẹ́ jù láti ṣetán bẹ̀, màmí, mo máa gbàbẹ̀ lọ vigil torí mi fẹ́ kó má di pé mo máa fòrò rìn, mi fẹ́ falẹ́ rìn.
Iṣẹ́ ọkọ mi, tílẹ̀ bá ti ṣú arìn lóru, adé máa bọ̀ nílẹ̀ àárọ̀ ọ̀la. Ó ṣe, mo dúpẹ́. Àmọ́ kábà ẹ̀ ṣé kò gùn jù báyìí tó máa máa gbalẹ̀?
Ah ah, màmí, ẹ ti mọ̀ pé bí mo yẹ máa ń múra lélẹ́yìn, tẹ́ḿpìlì Ọlọ́run ní àgọ́ ara mi. Kò dẹ̀ yẹ kí n máa wọ aṣọ tó máa ṣí gbogbo ara mi sílẹ̀.
Ó ṣe ọkọ mi.
Yes ma.
Ó ṣe.
Mi ní pẹ́ dé. Tí mi bá délé ní ọ̀la.
Ó dà.
Yes, màmí.
Ọlọ́run á mọ̀ lóore fún ẹ. Ṣé mi náà Ọlọ́run ò máa ṣe o. Èmi náà lọ́lọ́run fún irú ọmọ báyìí tó dòpò Olúwa mú báyìí. Èmi gan tí mo fẹsẹ̀ lọ́nà Kìrìsìtẹ́nì, ó ti mọ̀ jù mí lọ. Mo dúpẹ́ Ọlọ́run. Ọ̀tọ̀ lọ́mọ àdúrà.
La máa rí, la máa rí, la máa rí. Àmọ́ bá ti wáyé, bá ti wáyé, bá máa rí, bá máa rí. Kò lè yẹ rárá, rárá o.
Ẹ kú ìjókòó mà.
Ó jàre ìyá mi.
Ẹ ra mà. A ní ká ṣe yín lálejò ẹni rárá.
Rárá, bí mo ṣe jẹun ni mò ń bọ̀ yìí. Mi ṣàlejò, bí n bá fẹ́ nǹkan màá ti sọ.
Mo rò pé ẹ wá wòyàn ládùúgbò yìí lẹ́ni kẹ́ ìyàwó wa o.
Rárá o, ẹ̀yin gangan mo wá rí.
Ẹ ṣé kò sí?
Kó má bàa sí náà ni ọ̀rẹ́ mi. Ṣó o rí? Ó ní ogun tó lu abá ti fi wọn ni ó ti ṣe o. Ọ̀rọ̀ nípa ìyàwó ọmọ ẹ̀ òun ni mo bá wà. Mo wo fíìmù kan lánàá tó ń ṣeré orí ìtàgé.
Eléré orí ìtàgé ni.
Òun ní sẹ́ mi lè mọ́tì. Mo wo eré kan lánàá ọ̀rẹ́ mi. Yamayama yìí pọ̀ jù. Ntọ́lọ́hún fún wa báyìí tó bá rí bọ́dé ń rí. Ó wá gbẹ̀dùn sẹ́nu arákùnrin yẹn.
Wọ́n ṣẹ́jú 10 wọ́n jánu. Ojú tìbí tó jẹ́ pé mi ò lè sọ fún àwọn tàjọ ń wò pé mo mọ̀ rí. Kó wá máa gbóríṣiríṣi tí wọ́n ń sọ. Pé kí ni wọ́n ṣe ń ṣe nìyẹn. Tán bá ti ṣe tán báyìí, ihun tí wọ́n ń ṣe yìí, òun náà ni wọ́n ń ṣe. Kí ni kẹ̀ láyé láyé ọmọ wọn ò lè fẹ́ wọn ẹgẹ́ nìkan. Mi ì lè mú mọ́ra. Ó ṣe mí, ògògò ara mú mi. Ó mọ̀ pé nǹkan tiẹ̀ nǹkan tèmi náà ni. Ọmọ ẹ ọmọ mi ni. Yẹn ló gbé mi wá pé kí n wá ṣe àlàyé fún ẹ. Ká tètè mọ ohun tá a lè ṣe sí i.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Níbo ni mo fẹ́ bá yàrá já báyìí? Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ohun tẹ́mi tí ẹ ń wò tẹ́lẹ̀ ni wípé èmi náà máa ń wò wọ́n lórí amóhùnmáwòrán báyìí. Mo dẹ̀ rí wípé bí wọ́n ṣe ń ṣe, èmi ò mọ̀ pé nǹkan tó tún lè, torí mo mọ̀ pé ìyàwó ọmọ mi eléré ni, ó ń ṣe eré orí ìtàgé. Mo dẹ̀ ń wo orí ìtàgé náà, mo dẹ̀ ń rí àwọn akẹgbẹ́ wọn, mo rí wípé wọ́n ń ṣe dáadáa. Gbogbo èyí tẹ́ sọ yèmí ò tí ì rírí lọ́wọ́ ẹ̀. Àmọ́ ìtẹ̀wárí tó wá di wípé àwọn èèyàn níbi tẹ́ ti dìjọ́ ń wò lóníkálukú ń sọ tiẹ̀, tó dẹ̀ mọ̀ pé ìyàwó ọmọ mi ni.
Lóríṣiríṣi.
Ìyàwó ló dẹ̀kù dẹ̀dẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, kí ni kí n ṣe báyìí? Kí lè rò pé mo lè ṣe sí?
Òwò ọ̀rẹ́ mi, ohun tá a lè ṣe sí wa. Ṣòro orin tí ò ṣòro dá. Ègbé ẹ̀ kì í ṣòro ó gbé. Èmi náà tó ń wò yìí kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́ àwọn eléré orí ìtàgé. Àmọ́ èyí tí mo fojú mi rí lánàá yẹn tó bá jẹ́ mi, èmi máa sọ fọ́mọ mi ni pé kó jáwọ́ kó jásẹ̀. A kò ṣòro láti pe ọmọ ẹ kó sọ fún pé kó lọ wá ọmọ gidi tó jáde ńlere tó dẹ̀ jáde nídìílé onígbàgbọ́ kó fẹ́. Ṣé o mọ̀ pé ìrìn àjò ìgbéyàwó kì máa ń ṣe mo fẹ́ lọ Abẹ́òkúta bọ̀?
Bẹ́ẹ̀ni,
Ìrìn àjò ayérayé mà ní tọ́jọ́ máa máa gbé.
èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ìfọkànbalẹ̀ ọmọ ẹ̀dẹ̀ ní ìfọkànbalẹ̀ tiẹ̀ o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbẹ̀ lọ́nkọ́ lọ́ máa jà gbégun eléegun.
Àmín, àmín, àmín o, àmín o.
Wọn lèmi ní kí wọ́n á sọ fún ẹ o.
Ọlọ́run, irú wo leléyìí báyìí?
And everything looks crumbled. And all you do is to struggle.
Ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀ẹ̀mẹ́ta ni mà.
Ẹ̀mẹ́ta ni mo pè ẹ́.
You don't have to let go.
Ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́ta. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ.
Kí ni ìyẹn mà?
Ọ̀rọ̀ tí mo ti torí ẹ̀ pè ẹ́ tí mo fẹ́ sọ fún ẹ. Tí bá pọ̀ ọmọ mi tí bá sọ fún kò ní gbọ́. Lágbára Ọlọ́run, mo fẹ́ kí n jèrè ọmọ. Mo dẹ̀ fẹ́ kí n bọ́ ọmọ mi sọ̀rọ̀ kó gbọ́. Mi ò dẹ̀ fẹ́ wàhálà láàrin èmi àtọmọ mi. Mo dẹ̀ gbà ládùúrà fún wọn náà pé wàhálà ò ní bá wa àtọmọ ẹ̀. Ọmọ ẹ̀ á gbọ́rọ̀ sí ẹ lọ́rùn. Ibi tó bá fẹ́ kí ọmọ ẹ̀ tẹ̀, ibẹ̀ ló máa tẹ̀. Ṣo fẹ́ jèrè ọmọ?
Ah, mo fẹ́ jèrè ọmọ mà.
Kò fẹ́ jèrè ọmọ. Èmi tiẹ̀ mọ̀ pé wàá fẹ́ jèrè ọmọ. Ṣùgbọ́n àti jèrè ọmọ, ìyàwó tọmọ tiẹ̀ bá fẹ́ kò ní dàárín wa àtọmọ ẹrú. Torí tó bá ti dàárín irú, èèyàn ò lè jèrè ọmọ. Àbí èèyàn lè jẹ́?
Ó ti mọ̀.
O dẹ̀ fẹ́ jèrè ọmọ. Àwọn tí mo wá fẹ́ sọ yìí, mo fẹ́ kó mú ṣẹ. Kó tẹ̀lé àṣẹ mi ní kíákíá. Bí mo ṣe ń sọ yìí ni kò tètè máa tẹ̀lé. Ibi tó ti ń ṣeré orí ìtàgé tẹjọ́ ń jó tẹ̀ ń tẹra yín pọ̀npọ̀npọ̀npọ̀n. Ibẹ̀ ni kò ti lọ mọ́kọ. O lè ṣẹrù ka ọ̀dọ̀ ọmọ tẹ̀mẹ́. Kò sí àyè ńbẹ̀. Bí mo ṣe ń sọ yìí kò dẹ̀ bá mi mú ṣẹ. Wọ́kọ̀ tiẹ̀ síwájú, kọ́mọ tèmi náà wáyàwó tẹ̀ síwájú ni.
Ẹ jọ̀ọ́ mà, kí ni mo ṣe fún yín mà?
Jọ̀ọ́, ṣé mo lóò ṣe nǹkan kan fún mi báyìí? Ohun tí mo fẹ́ ni mo sọ fún ẹ yẹn. Àbí ohun tí mo fẹ́ mi ò lè béèrè ni?
Ẹ lè béèrè, àmọ́ eléyìí ó pọ̀.
Ṣé o fẹ́ jèrè ọmọ ni?
Àmọ́ fẹ́ jèrè ọmọ.
Ohun tí mo fẹ́ tí mo wí yẹn, òun ni kò tẹ̀lé. Lọ́wọ́ kọ tẹ̀ síwájú, má wàá sẹ́rù sọ́dọ̀ ọmọ tèmi.
Màmí, ẹ dúró mọ́, ẹ dúró, ẹ dúró, ẹ má bínú mà.
Jọ̀ọ́, ṣé mo nù ẹ ni?
Ó tì í.
Mo yẹ gba sí ẹ.
Rárá.
O fẹ́ jèrè ọmọ.
Ah, mọ́mí, má jèrè ọmọ, ẹ jẹ́ jèrè ọmọ mà, má jèrè ọmọ.
Tó bá ń jáde lọ, kó tilẹ̀kùn mi.
Mọ́mí, kí ni mo wá, ẹ gbà mí, kí ni mo wá ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ ní ká tún Ká máa ṣiṣẹ́ tá a nífẹ̀ẹ́ sí ni. Mami!
Bọ́lọ́run sọ̀rọ̀ á gbọ́. Olúọ̀run sọ̀rọ̀ á gbọ́ o. Ṣàníyàn rẹ sọ́ba òkè á gbọ́.
Iye ọkọ ẹ náà ni mò ń pè tí kò gbé mi. Mo ti pè pè pé dẹ̀ rìn wọn dẹ̀ gbé.
Àwọn lẹ ń pè. Wọn ò ní gbé kọ́ yín. Wọn ò lè gbé. Wọn láwọn ò ṣìyàwó mọ́. Wọn lọ́mọ àwọn ò lè fẹ́ mi mọ́. She has made up her mind. Wọ́n ní kí n máa lọ. She's not gonna pick your phone. Wọn ò ní gbé.
Máa gbọ́nà wojú mi, Àbíkẹ́. Ṣé bí wọ́n ní èèyàn bí ikún náà máa ń fẹ́ palọ̀? Èèyàn tó bá dẹ̀ rìn bẹ́ṣẹ́bẹ́ṣẹ́ náà máa ń bẹ̀ níṣẹ́kíṣẹ́. Ó lókè méjì lẹ́yìn ọ̀run. Jèmi tí mo jókòó yìí náà yẹ́ èyí lọ. Jẹ́wọ́ fún mi. Ṣé kìdẹ́ ṣe pé ìyá ọkọ ẹ ó ka ẹ mọ́ ibi ìwà àbàjẹ́ kan? Torí wọ́n ní tí ò bá sí ní tó ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò lè ṣẹ́ lásán.
Ẹ gbẹ̀rí mi jẹ́. Ẹ mọ orú ọmọ tẹ́ bí. Láti ìgbà tí mo ti kéré tí mo fi dàgbà, ṣé báyìí wà pálapàla kankan lọ́wọ́ mi rí, màmí? Ó ṣe kankan fún wọn.
Ṣé pèmí náà jẹ́rìí ẹ̀kọ́ mi, ṣùgbọ́n ó rú mi lójú ni. Gbogbo ohun tó ṣẹlẹ̀ rú mi lójú ni. Ó yà mí lẹ́nu. Ẹ ṣé o ti wá pe ọkọ ẹ ìyẹn Múrewá?
Èmi ò pé o.
Kí ló dé?
I'm just confused. Ṣé mo pé Múrewá ó nífẹ̀ẹ́ mi? Tí n bá dẹ̀ sọ fún un, ó máa lọ fi bá màmá ẹ̀ jà ni. Mi dẹ̀ fẹ́ kó jẹ́ ọ̀rọ̀ mi, ó máa dájàlẹ̀ láàrin ìyá àtọmọ. Ẹ wo àwọn ọmọ lèmi náà bílẹ̀ yìí, mi ní fẹ́ kó kí ìyàwó kankan kan wá kó wá dájàlẹ̀ láàrin mi àtàwọn ọmọ mi. Nǹkan tí mi fi pè é nìyẹn.
Ṣe sùúrù, ṣùgbọ́n ṣíṣe náà nìyàwó yìí lágbára ọlọ́. Èmi á pé Múrewá fúnra mi. Ó máa ṣàlàáfíà ní jàre, my dear.
Múrewá, you just go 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 go. Mẹ́wọ̀n ìfẹ́ bẹ́ẹ̀ ni kòkò sọ̀rọ̀. Mo lọ, mo lọ, mami.
Bó bá jẹ́ nípa
Ibo ló ń lọ?
Mi ò tiẹ̀ mọ̀, mo ṣá, I just wanna go.
ìwà mi ni, jọ̀wọ́ má ṣe ro tiwa mi.
I wanna go.
Ọ̀rọ̀ yìí gbọgbẹ́ lọ́kàn mi, ọ̀rọ̀ yìí kàn mí lóminú. Má ṣe mí lẹ́ni yẹ̀yẹ́ láwùjọ, Èdùmàrè yé, àníyàn mi ni mo mú wá o. Má ṣe mí lẹ́ni yẹ̀yẹ́ láwùjọ, Èdùmàrè, àníyàn mi ni mo mú wá. Ẹni agbójú òkun lé ní wọ́n, ṣùgbọ́n wọn ò jẹ́ ẹni àgbà. Àwọn la pé kí wọ́n kí wá lẹ́yìn tí wọ́n fi kìkìdá ẹ̀gún sọ.
Mami, ṣé báwọn àgbà sọ̀rọ̀ wọ́n pa lówe. Wọ́n ní aṣọ tó bá gbó, òun là ń sọ di àkísà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tó jẹ́ wípé òpójúlówó aṣọ mi ò lè sọ di àkísà mọ́ mi lọ́wọ́?
Ọ̀rọ̀ tó ń sọ òye mi o, ojú lọ̀rọ̀ wà, kọjú sí mi kí n gbọ́ iye dáadáa.
Mọ́mí, ọ̀rọ̀ Dayọ̀ ni mò ń sọ. Gbogbo ìgbìyànjú mi láti rí wípé mo fa ojú Dayọ̀ mọ́ra, pàbó ló já sí. Ṣe ló ń sọ fún mi wípé mọ̀mísí mi ò fọwọ́ sí ìgbéyàwó èmi àtòun. Why? Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀?
Èmi ò fọwọ́ sí. Ọmọ ká mi ló kéré jù, mi ò fi sí. Bẹ́ẹ̀ ni, tiẹ̀ náà ni mò ń ṣe. Ìtorí tiẹ̀ náà mo ṣe ń jà yìí tí mò ń jà yìí. À ń gbòòrò máa di ẹ lọ́wọ́ ikú. Ó ní wọ́n jẹ́ kó lo àkìtàn lọ jẹ.
Mami, ẹ fi òròmọdìyẹ mi sílẹ̀. Ẹ fi òròmọdìyẹ mi sílẹ̀. Tó bá dé kú kó kú. Ìfẹ́ tí ọmọ aráyé ní sí ọmọ adìyẹ náà ni pé kú dàgbà kan lè pàjẹ́. Ẹ fi sílẹ̀.
Gbogbo ìjà tí mò ń jà yìí tiẹ̀ náà ni. Ọmọ yìí tó ń bá wọn ṣeré orí ìtàgé yìí, bó ṣe ń ṣe ra wọn ò bójú mu rárá. Wọ́n máa máa tẹ́ra wọn, tẹ́ra wọn, wọ́n máa tẹ́ gbogbo ẹ̀, gbogbo ẹ̀, tẹ́ gbogbo. Ìyàwó tá a fẹ́ fẹ́ níṣu lọ́kà. Ìyẹn ni mo ṣe wò wípé ọmọ tí mo ní kò fẹ́ yìí, ọmọ dáadáa ni o. Ọmọ tó bí léere, ó gbẹ́kọ̀ọ́ lé, gbogbo nǹkan ló yẹ sí. Ọmọ tó dùn wò, tó dùn mú lọ wípé àkílódé tọmọ yìí ò jáya mi. Òun ni mo ṣe ní kò fẹ́ o, tó jáde ilé onígbàgbọ́.
Ọmọ tó yẹ pé ilé onígbàgbọ́ gidi ló ti jáde.
Màmí, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin dẹ̀ lẹ tọ́ mi dàgbà.
Èmi mo tó ẹ̀.
Ẹ kọ́ mi ní ìlànà Ọlọ́run. Ẹ̀yin lẹ fi yé mi wípé ká má tójú ewé máa ro bí oúnjẹ inú ẹ̀ ṣe rí àfi tá a bá tó ṣíta wò.
Òótọ́ ni.
Kí lẹ̀ ń ṣe? Ọmọ tẹ́ ẹ̀ mọ̀ dáadáa, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń ṣe. Kọ́ńfọ́ dàbí. Kọ́ńfọ́ lọmọ gidi.
Ó ti gbà á.
Òun lọmọ tó yanjú.
Ọmọ tó dáa ni.
Òun lọmọ tó ti léere jáde.
Ọmọ tó dáa ni o.
Ìyẹn náà ni ò ṣe yà mí lẹ́nu nígbà tí mo rí tó ń pàtẹ ara bí ìgbà tí èèyàn ń pàtẹ ẹran lójú títì.
Ó jẹ́ tọrọ àforíjì ní kọ́lọ́run ṣàforíjì fún ẹ o. Ọlọ́run pàápọ̀ fẹ́ gbogbo tó ń sọ yìí o. Ọmọ tó yẹ pé tẹ́ bá bá nu ilé báyìí, òun àti báìbù ẹ̀ ni tó máa máa kà 24/7 ló fi ń kà. Kò ń yẹsẹ̀ àwọn òbí ẹ̀, kò ń kọjá àyè ẹ̀. Ọ̀ọ̀.
Ìgbà tí mo ti gbé àwọn ìgbésẹ̀ kan lèmi náà ti ń tọrọ dáríjì fún yín pé ìwọ Ọlọ́run dáríjì mọ́ sí mi torí wọ́n ti ṣe Ọlọ́run, wọ́n lè ti ṣe ẹlẹ́dàá àwọn kan. Wọ́n á jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo Kọ́ńfọ́ tó ti léere jáde, ọmọ dáadáa ni.
Ń dà. Ẹ́ Kọ́ńfọ́. Kọ́ńfọ́.
Irú kí leléyìí?
Ẹ má bínú.
Ta ni mo wò yìí? Ah, star ló tiẹ̀ gbá mi ṣá. Ìyá mi celeb, mo gbé fún ẹ tán. Wàláì mo kó ẹ jẹ jù. So ní gbogbo fíìmù ẹ lọ́wọ́ mi ó ga tó yìí. Bóyá ń lọ báyìí ni mò ń follow ẹ̀, bóyá ń lọ báyìí ni mò ń follow ẹ̀. Ìyá mi ṣe yẹ ẹ̀ tí ẹ gbá mi náà mi ṣe ṣe. Ó ti eyín owó paracetamol nìkan ní kẹ́kọ̀ọ́ fún mi. Ẹ wọnú mọ́tò kẹ́kọ̀ọ́ fún mi 20 b. Kí lẹ lọ fi yẹn wọ́n kọ́ lọ́dọ̀ àwọn tèmi pé àwọn pàdé star ọmọ ológo.
20,000.
Ó ṣàmọ̀.
Ẹ jẹ́ kí n wá nǹkan kan fún yín.
Ẹ̀hẹ́n, wàá gbà yìí. O wálẹ̀ o dẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run tí ò rí owó dá láwọn wéé mọ́. Ọmọ celebrity wo wàá gba ìyá mi.
Ẹ bá mi manage.
Èrè
Ẹ bá mi manage.
Ah, màmá kò lè wọ́ọ̀kì. Ẹ̀yà ẹ̀kọ́ 17 tó kú jáde ẹ̀wọ̀ ọ̀nù mọ́tò kẹfọ́ta ó wà ń bí à. Owó yìí kéré kò rà kọ́kọ́ ń gbòòrò àwọn tèmi àmì ìdẹ̀mú kámẹ́rà fòun dání. Gbàgbọ́ bá ń ya fọ́tò ní kí lọ fáwọn tèmi jẹ́ ń gbòòrò pé lẹ́nu ó parí star.
Ẹ bá manage, ẹ má bínú.
Owó yẹn kéré sẹ́ ẹ̀yin náà wò ó lẹ́nu àwọn kùtùkùtù.
AA, right? AA. The popular celebrity.
Yes.
Oh my God, good to see you.
Yes.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀?
Hi. Mo ṣe mistake, mo hit ọ̀kadà wọn.
Mistake kan ẹ gbá mi ni aláyé kò dẹ̀ tí kàn yín ó ti yẹ yín bẹ́ẹ̀ ẹni kọ́ wọnú mọ́tò kọ́ kó 17 tó kú àkìlẹ̀ fi yẹn sápò kí lọ́ fi wọ́n kán gbòòrò.
Ó ní 17 tó kù. That means you've given him something before.
Mo ti fún nǹkan kan tẹ́lẹ̀. So wá ní kò tó. I gave him 3,000.
Oh, àlàyé kí ló ṣe náà, àwọn agbágbára alẹ́ náà. Ah, ó ṣàti fún ẹ bébé, àwọn celebrity báyìí kò yẹ ká máa lé wọn lára náà, ó yẹ ká máa kó wọn mọ́ra ni náà.
Ẹ
Ah, tí wọ́n náà bá lọ́ halẹ̀ mọ́ wọn jù, wọ́n ti fún ẹ bébé, ó yẹ kí wọ́n náà dín ẹ mọ́ra fún ayé.
aláyé ọlá gbowó yẹn kéré náà ni yọ mí tẹ̀ ṣiṣẹ́ náà ó kù díẹ̀.
Ẹ bó mu ọ kó ṣáà ṣe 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 ṣe. Ẹ kò sófò náà lọ́ fi ẹ ṣara rìn dín náà.
Ẹ kò sí òye, kò sí òye, kò sí òye àjẹ́ síbẹ̀ ọmọ ológo ee o wálẹ̀ o rẹ̀ ní wàhálà yé wàá gbà yìí.
Okay. Ẹ kò sófò.
Sẹlẹ̀bù ni èmi pàdé sá lẹ́nu.
Àwa ẹ̀.
Àárọ̀ yẹn báyé pé mo pàdé sá.
Ó ti dá fún ẹnìyẹn o. Kò ní bàjẹ́.
Ee, ẹ kó bẹ́ẹ̀ yá mi.
Wàá ṣe ọmọ ìyá mi. Kò ní bàjẹ́, ò ní jáàmù. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wo àkúwà tó ń wà lọ. Ẹ wò, ẹ̀yin lẹ máa need láti máa wà very careful pẹ̀lú àwọn people yìí. Tá bá ti fa gbogbo nǹkan tó ń fa yẹn, orí wọn kì í pé mọ́.
I'm telling you, it's so funny.
Ah, but it's okay. Ah, man, good to see you.
Thank you.
Ẹni tí máa wò lórí screen. Oh my God.
Thank you.
Please, can I get a hug?
Thank you. Oh, sure.
Oh my God. Cheers. I swear, mi ò ní wẹ̀ mọ́, man.
You're funny.
Well, there's this film of yours tí mo like gan, Ire Akari.
Yeah. Oh, okay. Yeah.
You killed it. You killed it. You killed it. I love you so. Hope you don't mind. Can I get your contact? No, no, no. Trust me, I won't disturb you. Yeah, I'm sure I won't disturb you. Àmọ́ mọ̀ pé iṣẹ́ yín, ah, kò ṣe gbogbo àlè má lè pick up, I mean, with a text message or something. Yeah, okay. Can I have your number?
080 236 107 18.
Okay, so 2, 6, 7, 1, 8. Whoa, whoa, A, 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 A. Wait, wait. I need, hope you don't mind. Can I have a selfie? Can you save it?
Okay, that's fine.
Okay.
Yeah.
Good.
Ah, this is beautiful.
Thank you.
Yeah, thanks for your time.
Yeah, that's okay.
Ṣé àdúgbò ilẹ̀ ń gbé ni?
Not really. I can drive around, so yeah.
It's okay, let me just watch you.
All right, cheers.
Come on, harass you.
Okay then, thank you.
Ṣóun la fi ń kọ́ méje.
Whoa.
Mọ́ nípa ẹnu ẹni.
Oh my God, ah, àwọn èèyàn fọ́nìṣà.
Ṣòun la fi ń kọ́ méje.
Oh, wow, this lady.
Irú àníyàn wo ló bá ṣe?
Yeah, be good.
Irú àníyàn wo ló bá sọ?
Wow. Yeah.
Bọ́lọ́run sọ̀rọ̀ á gbọ́, á gbọ́ o, á gbọ́. Ó yé ọ, bàbá, ọ̀rọ̀ mi yé ọ o. Ó yé
Hello? Hello, báwo ni? Ṣé wà okay? I'm just here, mo wà lé. Yeah, mo wà okay.
ayé ń wò mí bí ẹni ẹ̀yẹ.
Múrewá.
Wò mí bí ohun ẹ̀gbin ni.
Múrewá. Honestly, Múrewá ti di, ó ti dohun gbàgbé nínú ayé mi.
Ọmọ ènìyàn ọ̀rọ̀ mi yé ọ, Èdùmàrè, mo bá ẹ ṣàníyàn mi.
Kí ló fẹ́ kí n ṣe? Mi ì fẹ́ kọ́rọ̀ mi dá wàhálà lẹ̀ láàrin òun àti màmẹ́. And I had to let go. Kí ló yẹ kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe? It's gone, it's history, it's past tense, and I've moved on.
Èdùmàrè fi fún mi.
Well, only you can say that again.
Èdùmàrè
Okay. Oh, babes, let me call you back, yeah? Call kan worry phone mi sí, mo dẹ̀ sure pé ìkan náà àwọn producers mi ni. Yeah, I will call you back. Yeah, cheers. Bye. Yeah, hello.
Ah, kó jókòó jàre. Owó tí mo fẹ́ dá ń pàdé, ọ̀tọ̀ níbi tí mo tọ́jú ẹ̀ sí, ọ̀tọ̀ níbi tí lọ́ ń wá.
Ṣe ṣáà ti rí ṣá.
Mo ti rí.
Ọlọ́run ṣeun tẹ́ ẹ rí o. Àtẹ̀kọ́ wọn ti jókòó àti pẹ́ gan pàápàá.
Ah, kọ́ńfọ́.
Mami.
Owó tó ń jẹ ẹni.
Ah, mami, ó yẹ kí ẹ mọ̀ pé mò ń gbàwẹ̀ lénìí.
Mi ò mọ òun gbààwẹ̀, ó sọ fún mi.
Mami, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Ṣé mo ń láti sọ fún yín pé mò ń gbàwẹ̀ ni? Àwẹ̀ wà láàárín mi àtọlọ́run, mi ṣe ní láti máa fi gbogbo ẹnu sọ.
Àmọ́ ṣá o, ó sì gbà kan jẹta.
Ah ah, kò ń pọ̀ jù. Ìwé Luke orí 4 ẹsẹ̀ 4 gan sọ pé a kò dá ọmọ ènìyàn nípa ti àkàrà nìkan. Nítorí bẹ́ẹ̀, èèyàn láti máa gbàdúrà kéèyàn dẹ̀ máa gbàwẹ̀ from time to time k'Ọlọ́run lè gbàdúrà wa.
Kárí ọkọ mi, gbogbo ẹjọ́ tó bá bọ́ lọ́hùn rò nínú àwẹ̀ náà, Ọlọ́run á mú wọlé àṣẹ.
Àmín.
Kò wá ní dàwẹ̀ náà, kò ní dàlú ẹ̀ láyà.
Àmín.
Kọ́ńfọ́ kọ́ńfọ̀, àdúrà á gbà o.
Àmín.
Èmi náà ń bọ̀ láti wá kẹ́kọ̀ọ́ Bíbélì lọ́dọ̀ ẹ̀ o.
Kò sí wàhálà, inú mi gan á dùn sí ma. Kò sí wàhálà.
Àbó bá jẹ́ tìyẹ, ó gùdù jù.
Ẹ má pẹ́ o. Ẹ ṣé mà.
Ẹni agbójú òkun lé ní wọ́n, ṣùgbọ́n ó jẹ́ ẹni àgbà.
Wọ́n dẹ̀ wá pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ yẹn.
Àwọn la pé kí wọ́n kí wá lẹ́yìn tí wọ́n fi kìkìdá ẹ̀gún sọ.
Náà dẹ̀ ti wá ń dúró. Ebi yẹn ti ń pa mí. Mami ti lè waste time jù. Oúnjẹ kúnjẹ ìtutù.
Ìgbà tá a tún ṣe bí kí wọ́n fẹ́ wá lójú, ata ló fi sẹ́nu.
Wọ́n tẹ̀ tó wá cover ẹ̀. Ah, ebi ti pa mí. Àwẹ̀ kọ́.
Igi tá a fẹ̀yìntì ni wọ́n tí wọ́n ò gbani dúró.
Ṣé mi lẹ́mìí àti gbàwẹ̀ ni?
Ó dá mi lójú bí wọ́n bá wò ni wọn ò lè pa ni o.
Gbogbo bá mi fomi sí bùbá.
Ẹ kú jókòó máa.
Báwo?
Ẹnìkan wà létà, wọ́n ń béèrè yín wá.
Ta ni ẹ?
N kò morúkọ wọn àmọ́ tí wà lẹ́nu náà líbí.
Wọ́n ti wà lẹ́nu ọ̀nà bíbà. O ò dẹ̀ wá sọ fún mi kán tó dẹ́nu ọ̀nà.
Ẹ má bínú.
Anyway, jẹ́ kán wọlé.
Wow, such a beautiful place.
Hello.
Oh, wow.
Báwo ló ṣe mọ bíbá yìí?
Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ nílé ẹ̀ máa ń jìn. Àtẹni tí ò bá dẹ̀ níyì láwùjọ tí ò ń ṣèyàn pàtàkì ni ò ní easy láti trace. Besides, you're a celebrity, so àwọn bá ṣe máa ń ṣe.
Bọ̀ o bẹ̀rù pé o lè délé kó dẹ̀ má bà mí lé?
Ah, no, kò possible. Mo ti mọ̀ pé màá bẹ̀ because ó dọ̀tún la kò tó níṣẹ́. Arépo àti Lẹ́kì lẹ ti ń ṣiṣẹ́. Ọ̀wẹ́ Adémọ́lá ni director yìí. Fẹ́mi Adébáyọ̀ àti Ọdúnládé Adékọ́lá ló máa bá ṣiṣẹ́.
Báwo ló ṣe mọ gbogbo nǹkan tó ń sọ yìí?
What else? Okay, mi ò ti sọ title, right?
Are you for real?
Ìgbẹ̀yìn Adùn.
Oh my God, you're so funny. You're a clown.
So, ṣé o ní offer mi ní seat ni?
Oh, I'm so sorry. Come sit down.
Okay. Wow, you got a beautiful place here.
Thank you.
And I kind of love your taste.
Wow, thanks. So, kí ni mo lè offer yìí?
Chilled water will do.
Just water?
Yeah, just water will do.
Are you sure?
Very sure.
1 minute.
Okay. So how are your kids?
My kids?
Daramola and Debbie.
O mọ̀ pé mo láwọn ọmọ, mo tún mọ orúkọ wọn.
Oh, yes.
Anyway, wọ́n wà okay but wọ́n ti lọ sí school. Báwo ló ṣe mọ̀?
You can see if I Google.
Let me get your water.
It's okay.
I'll be right back.
Yeah.
Dúró de ọkọ mi báyìí ni.
Okay, ma.
Ah, ẹni yẹn náà ló ń bọ̀ yẹn. Ọ̀rọ̀ lọ sẹ́yìn.
Welcome.
Yeah, madam.
Ẹ wọlé.
Ká sàn.
Ẹ ká sọ ṣe wa okay.
Mo wà okay. Ẹ̀rà ṣe rí mail tí mo script tí mo mail yín?
Ẹ wọ nǹkan. Mi ò ráyè kàbọ̀ ẹ̀yin ẹ̀kọ́ ṣáà brief mi ní nǹkan tó wà nínú nǹkan tẹ́ fẹ́ kí n ṣe.
Okay. Actually, character yín nínú iṣẹ́ yẹn ni pé ìyàwó tí ò gba nonsense.
Okay.
Ìyàwó tó yẹ pé tọkọ ẹ̀ bá yàn àlè tó máa yarí tó máa fárígá, ẹ ti understand.
Oh, okay.
Character yín nìyẹn.
Nìyẹn. Àfi ìgbà tó yẹ pé ẹ rí mi kẹ́ tó kọ script ni. Mo àwọn roles tí màá like máa ṣe gan nìyẹn.
Really?
Ọkọ mi ayálè. Ọkọ mi ayálè. Mo máa ń jowú gan bẹ́ẹ̀ ṣe rí mi yìí o. Ah, ẹ lọ bèrè lọ́wọ́ Michael. Mo máa ń jowú gidi gan ni. But ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Okay.
Ẹ kí mi àti PM yín ká sọ̀rọ̀ so that wọ́n á lè fún mi ní date tí máa wá sórí set yẹn.
Oh, okay.
Ṣe ti wọ́n.
Ìyẹn náà wà okay. All right.
All right then.
Kẹ́ni nice day, ma.
Ẹ̀yin náà ẹ ṣé.
All right. Bye.
All right then. Bye bye. Lóyá Rúkà jẹ́ lọ.
Okay, ma.
Kí ló ṣẹlẹ̀? You're quiet.
Eh, eh. Kí lẹ ṣe mi? I mean, where have I gone wrong? Mo ti fojú sọ, mo ti fẹnu sọ, mo ti fara sọ. I mean, ó kàn ṣe bẹ́ẹ̀ ni pé o ò understanding.
I don't understand. How do you mean?
Eh, eh. Truth be told, I'm in love with you. And I really cannot do without you. Mo ti notice pé anytime tí mo bá ronú ẹ àbí mo rí ẹ lórí TV, something just tells me in my mind that we are meant to grow old together. Trust me. I just want you to see with my eyes, think with my brain, and feel with my heart. Please.
Fọlá, ṣé o rántí pé mo bímọ?
Mo mọ̀ pé o ti bímọ. Ọmọ bíbí ò kì í ṣàrùn now. I am ready to accept you and make your babies mine. I will have ours too. Jọ̀ọ́, jọ̀ọ́.
Fọlá, nǹkan tèmi kàn ń rò ní wípé ó better Ká jọ̀rẹ́ than ká máa ní this love relationship thing. Honestly, a máa achieve a lot tá bá jọ̀rẹ́. That is my decision and nothing can change it. I mean, nothing can change it. Fọlá. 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 Kí ló ṣẹlẹ̀? What's wrong? Why are you crying?
Please, I beg of you. I swear I cannot do without you. I don't think I will survive any more moments without you. I swear down. I see us playing together, laughing together. I see us growing old together. Please, I beg of you, please. Hey, what did it all come in? Please, please.
No, I don't want to have anything to do with anybody. I just want to be.
Sure. Sure. Just, I promise. I promise, I promise I will never disappoint you. I promise I will be the man I have promised to be. Please.
Mo dúró, mo wò rírí ayé.
Ó yá o, ọkọ mi. Table is set. Wá jẹun ẹ̀.
Kí ló tẹ̀ sọ fún mi pé ẹ fẹ́ lọ sóúnjẹ?
Wà wá débi ò ní jẹun.
Ẹ wo, ẹ fi oúnjẹ lẹ́nu, máa jẹ later. Máa jẹ later.
Ẹ̀ ó dáa. Wàá jẹ́ o. Bí mi gbọ́dọ̀ lágùn lásán o.
Máa jẹ.
Ṣùgbọ́n ṣé ká kọ́ sọ èyí tí èmi ti torí ẹ̀ pè é? Ọkọ mi. Àbíkẹ́ tèmi. Ìyẹ̀rú ọ̀kín ọmọ ọlọ́fà. Ọlálọmí ọmọ abíṣojú ọkọ. Ìjà kan ìjà kan báyìí lóró tọ̀fà. Ọkọ mi. Ṣé bí wọ́n ní tọkọ bá kọ ni ọkọ là á fẹ́? Bẹ́ẹ̀ ṣe ń bá dẹ̀ dá ni, a máa tún gùn ni. Kí ló wá dé? Láti ìgbà tọ́rọ̀ tí Múrewá ti ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ bá wá dá páwó ló ti wá mọ́kùnrin kankan wá mọ́. Kí ló dé? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé nǹkan tẹ́ fi pè mí nìyẹn?
Kò tó torí.
Màámi, ṣé ó yẹ kẹ́ tún máa bá mi sọ̀rọ̀ ọkọ? Ṣé tójú ò bá ti alágbèédá, ṣé kò yẹ kójú tẹni tó ń lò ní jìbìtì ni?
Ìtumọ̀.
Ẹ wo, èmi ò, I'm done. I'm done.
Kí? Òyìnbó yẹn tún sọ.
Kí n tán Yorùbá.
Ah, hey, mo kú gbọ́ ohun tó wí, you are done.
Okay.
You are done for what?
Done with men. Mo ti ṣetán pẹ̀lú ọkùnrin. Ó ti sú mi.
Ah.
Ó dàbí pé mi ò mọ̀ lórí ọkọ. So let me just be.
Ah. Ọkọ mi, ó gbọ́ tí wọ́n ní àpọ́nlé ò sí fọ́ba tí ò lólórí. Bẹ́ẹ̀ dẹ̀ ni obìnrin tí ò bá ládé orí. Àpọ́nlé ò sí fún ọkọ mi. Bọ́kọ bá kọ ni, ọkọ là á fẹ́ o. Kódà opó gan, bó ṣe ń ronú ọkọ tó kú ló ń ronú ọkọ tó kú o. Ó di dandan kóbìnrin ládé lórí o. Ẹ́ ẹ̀ dé má wo tèmi yé mi o. Ẹ tèmi yé mi.
Ẹ kú jókòó mà.
Ọwọ́ ẹ rà sà, ẹ̀ ǹlẹ́ sà o.
Ẹ jọ̀ọ́ mà, flat Mr. Bámidélé ni mò ń lọ mà.
Ẹ flat wọn na ẹ fèsì yẹn lẹ́yìn. Ẹ ibẹ̀ ni sà, yes sà.
Ok mà, ẹ ṣé mà. Ẹ kú jókòó mà.
Ẹ ǹlẹ́ sà o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín fún ìṣẹ́jú kan mà?
Èmi sà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ò sí sà?
Kò sí láburú. Ẹ má bínú pé mo fẹ́ yá ìṣẹ́jú kan nínú àkókò yín o.
Ah, rárá rárá sà. Ṣé ò sí sà?
Kò sí láburú. Bí mo ṣe ń kọjá lọ ẹ̀, Ọlọ́run fún mi ní ìmísí kan. Mo wá ní ìṣípayá yẹn mo ní láti share pẹ̀lú yín. Ẹ má bínú, ó dàbí ẹni pé ẹ ní ọmọbìnrin kan wà.
Bẹ́ẹ̀ ni sà.
Olúwa ṣe. Ṣé ẹ rí ọmọbìnrin tẹ́ ní? Ìràwọ̀ ni o. Bẹ́ẹ̀ ni ògo rẹ̀ á dẹ̀ tàn káàkiri ayé. Ọmọ ológo ni.
Ah, Olúwa ṣe.
Ìràwọ̀ kan tó ṣàǹjọ ẹgbẹgbẹ̀rún ìràwọ̀ lọ ni.
Olúwa jẹ́rìí agbára yẹn. Ṣùgbọ́n ó ní ìkìlọ̀ kan tí mo fẹ́ fún yín mà. Ṣé rí ọmọ yìí, ẹ má jẹ́ kó kúrò ní àkàtà ọkùnrin. Ẹ jẹ́ ká máa fi orúkọ ọkùnrin kan pè é gẹ́gẹ́ bí adé orí.
Tó túmọ̀ sí wípé ó gbọ́dọ̀ máa gbé pẹ̀lú ọkùnrin ni, kò gbọ́dọ̀ dá gbé.
Bẹ́ẹ̀ni, ká máa fi orúkọ ọkùnrin náà pè é gẹ́gẹ́ bí ọkọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ bínú pé mo gba yín lásìkò?
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ sà, ẹ ṣé sà.
Ẹ ṣé.
Ẹ wò, Ọlọ́run tó rán pásítọ̀ sí mi, tásìkò bá tó, that same God á pèsè ọkọ olóríire, ọkọ alálùbáríkà tájọ máa bára wa kalẹ̀ tó máa fi mí lọ́kàn balẹ̀. Á kúkú pèsè ẹ̀ fún mi, màmí. So ẹ jẹ́ ká gbàgbé ẹ̀fọ́ náà, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ ọkùnrin. Ẹ wo màmí, èmi tí ń lọ, mo ní location lálẹ́ yìí.
Ó tún ní location lẹ́nu.
Yes ma.
Ẹ ń sinmi ní.
Ìsinmi ṣé iṣẹ́ ta gbowó ẹ̀ ṣáà ní lọ ṣe?
Ẹ ọ̀túnla ní birthday ẹbí wà dẹ̀ dúró kó tiẹ̀ ṣe preparation.
Ẹ wo, ẹ jẹ́ máa lọ.
Ẹ ò tí wàá lè lọ. Èmi ń làágùn ní kitchen lẹ́ẹ̀kan ní fún oúnjẹ. Wàá jẹ́ kó tó lọ, ó yá.
Àtọ̀ ẹ dákun, ẹ bá ń jẹ sára kí mo jẹ lára yín mọ́ mi.
Jẹ́ á lọ.
Ẹ bá ń jẹ, ẹ bá ń jẹ màá mi. Ẹ wọ ẹ jẹ, màá máa ó yẹ yín, á jẹ lára yín, ẹ jẹ́ máa lọ.
Àǹtí, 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 ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá wo nǹkan. Ojú mi nìkan má máa rí, ẹ máa bọ̀.
Kíni
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ó wà ní sitting room yìí bẹ́ẹ̀.
kí ló ṣẹlẹ̀?
Ẹ máa bọ̀.
Okay.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray! Happy birthday to you, darling. Long life and prosperity. Yeah, mo ti kọ́ sọ fún mi pé I'll be the first person to say happy birthday to you this year. And with the help of your staffs and my very good friends, as you can see, it's already 12 a.m. Yeah. Whoa! So guys, we did it, guys!
Yeah, we did it.
We did it! Happy birthday to you.
Thank God for that. We did it.
Yeah. Wow. So here's your cake.
Yeah.
I hope you like it.
Wow. Yeah.
Your favorite color, right?
Yes.
So I bust your mind.
Mm. Wow. Wow, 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 wow.
So to cap it up, this is a few dollar papers.
Wow.
Just so you can cream in the birthday afterwards.
Oh, thank you.
Manager talking.
Thank you, thank you, thank you, thank you.
Unfortunately, I am going to sing you a song from your favorite artist, and it's actually your favorite track. Unfortunately, I couldn't bring him down here because I do not have that kind of cheddars to bring him here. But I'm going to sing on his behalf. And it goes like this. Oh yeah, talk to me, oh mama. Free you, Ọlọ́run sọ̀rọ̀ mi dayọ̀ with you. Baby, all I seek I find is in you. All I seek I find it in you. If I'm to choose, God, I'll choose you. Ain't gonna kill Bobby. Bobby, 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 birthday, baby. Woo! Really, we need to get us glass cups. Get us glass cups. Get us glass cups. My love. Good morning.
Morning, darling.
Hope you slept well.
Yes, I did. Thanks.
Okay, I brought you breakfast. Yeah. So I hope you still remember.
But you have an appointment today.
Oh yeah, sure, I do. I do.
So the dress you'll be wearing to the appointment, mo ti bẹ́ẹ̀ select a color, so kí n sáré lọ bẹ́ẹ̀ lọ.
Wow. That's sweet of you.
Don't forget your appointment.
Thank you
So after this, just dash into the bathroom.
All right. Thank you so much. I love you.
I love you too, darling.
Oh my God, it's so sweet. Ọlọ́run ṣe o. Tó bá mi wá ẹni bí ọkàn mi. It's so sweet.
Ẹni agbójú òkun lé ní wọ́n, ṣùgbọ́n ó jẹ́ ẹni àgbà.
Ẹ káàsán, ọ̀rẹ́ mi, àná mi. Ẹ jẹ́ máa wo èdè bàbá yàwó nílé, ó ti jáde.
Èmi ò bá ìyàwó kankan wá. Èmi ò níyàwó lọ́dọ̀ yẹn. Ìyàwó lọ́dọ̀ ẹ̀yin, ìkà nìyẹn.
Kí ló dé?
Inú yín ni ṣèbí ń gbé. Aṣẹ́kùn fáwọn èèyàn búra lásán ni. Ah, ẹ̀ẹ́dẹ̀ rí yà lọ́wọ́ Ọlọ́run torí òun tẹ́ ṣe ò dáa. Ẹ mú mi ní gbọ́ngbọ́n mọ́ra báyìí, ẹ dẹ̀ wá parọ́ fún mi títí tí mo fi ti ọmọ tó dáa, tí mo fi lè kúrò lára ọmọ mi.
Ohun tí mo rí ni mo sọ.
Kí lẹ rí? Ìrí èké lẹ rí, irọ́ lẹ wá pa. Kí kọ́mọ mi bá lè fọmọ yín ni. Ọmọ tẹ̀dẹ̀ ní kọ́mọ mi wá fẹ́ yìí, ọmọ tó jẹ́ ti yín yìí, ọmọ játijàti ni, onínàbì ni, aṣẹ́wó gidi ni.
Àkí ló ṣe sùn?
Onínàbì lọmọ tẹ ní kọ́mọ mi wá fẹ́.
Jésù.
Onínàbì ni, ńṣe ló ń pàtẹ ara ẹ̀ bí ẹni pàtẹ ẹran kiri. Ẹ má wulẹ̀ pé Jésù o. Tí ẹ bá mọ̀, mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọmọ yín gangan òun nìyá lódì àwọn aṣẹ́wó.
Jésù, Jésù, ilé tẹ wà, ilé Jésù ni. Ilé Jésù tàbí ọmọ mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù la dẹ̀ fi wé ọmọ tèmi dàgbà, ó sì dàgbà sínú mọ́lẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Jésù ò ní jẹ́ kémi ríru ẹ̀. Ọmọ tèmi pákó òkúta. Ìfẹ́ tí mo ní sí yín ni mo ṣe ní kọ́ ọmọ tèmi kó wá fẹ́ mọ yín. Ìyẹn lẹ́yìn wá ń pè láṣẹ ọmọ tó jẹ́ pé wọn ò sí láṣọ wò rí, tí òyìn mọ́kùnrin lẹ wá ń pè láṣẹ́wó.
Ẹ jẹ́ jókòó ara yín jẹ́. Ṣé Jésù ni lọmọ yín pè? Ó ń gbé báíbù, báíbù rọ́ ló gbé kiri, ìwé lásán ló ń gbé kiri, kò lọ ṣọ́ọ̀ṣì kankan. Ó dá mi lójú pé ohun tí mo rí ṣọ́kọ̀ ń dágbére ṣọ́ọ̀ṣì fún yín ni ọmọ yín ò lọ ṣọ́ọ̀ṣì. Ẹ fara yín balẹ̀ o, ẹ fi ara burúkú yín balẹ̀. N ti ní kọ́mọ mi kó send ẹ̀ sórí WhatsApp mi, ó ti send ẹ̀.
Ẹ wo, bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ yàwó mọ́, òun ni kẹsì.
Ẹ jọ ta ni ẹnu jú dáadáa.
Ó fẹ́ jọ.
Ó fẹ́ jọ àbómù kọ́ńfọ́ọ̀tì fọ́ọ̀bì fọ́ràn ni, ọmọ langidi ni, kì í ṣe ọmọ. Ọmọ kọ́lẹ̀ bí.
Ṣé òun ni lóòótọ́?
Òun kọ́. Ẹ wo, ẹ má jẹ́ rí lẹ́nu ọ̀nà lémi o. Ọ̀rẹ́ mi àti yín ó ti dópin torí pé mo rí pé kàní yín.
Ẹ̀yin ìwé bọ́ọ̀bù ò bá fẹ́ra àwọn èèyàn òyà ọ̀rẹ́ àwọn kọ́ ló mú amúra.
Mo ní mi ò ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ kí lajá bẹ́kùn ṣe? Ẹ̀yin tẹ wọnú ilé mi wá, tẹ wá pọ̀ kan bànújẹ́ fún mi tí mo gbé gbèsè, ẹ fẹ́ bá yọ ọmọ mi jẹ́. Ọlọ́run lójú yín lọ. Ẹ̀yin ìkà, ẹ wá ní ọ̀rẹ́ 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 kí ni? Ẹ wo, ìgbàgbọ́ yín ti dópin o. Aládùúrà yín ó ti ṣaago mi irú yín.
Ẹ wá, ẹ wá, fọ́tò yìí, kí ni mo ṣe lè rí?
Kẹ́mi wá gbé fóònù mi lẹ̀ fún yín, ẹ̀yin ìkà. Kẹtù tàti orí fóònù kẹtù fi ránṣẹ́ bí wá, èmi ò lè gbélẹ̀. Mo ti ní kí ọmọ mi kó send ẹ̀ sórí WhatsApp ọmọ yẹn. Ṣó ti yé yín? Tọmọ yín bá dé, ẹ béèrè pé kí ni WhatsApp, á fi wọ̀nyí, á fi rẹ̀ wọ̀nyí lórí ibẹ̀. Ẹ̀yin oníyà ẹ̀ aṣọ rẹ mọ́.
Ẹ wá, ẹgbọ́n náà, ṣé mo sùn làbọ̀ òun ló ń kùn? Kọ̀ǹfọ́ọ̀tì kọ̀ǹfọ́ ó dà.
Fẹ́ ṣe bí àwọn ló pé. Wọ́n fẹ́ sọ̀rọ̀ bí Elédùmarè. Mọ̀ ẹ̀yin kọ́ lẹ̀ dá mi.
Ẹ wo, ẹ ló PM, ẹ má pè mí pa. Wọn ẹ̀sìn fẹ́ kúrò ní sìn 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 ni. Ẹ mọ̀ kí mi ò kí n parọ́ fún yín. Ok, màá rí yín sìn. All right then, later. Rúkà.
Mo ní kó dúró díẹ̀ nínú cab tí mo bẹ́ order síta.
Káàbí ti báwo?
Oh, my bad, I'm sorry, I didn't tell you. Ó mọ̀ pé mọ́tò mi ní fault. So mo dẹ̀ ní outing kan nírọ̀lẹ́ yìí. So mo kàn feel pé okay, fine. Since ìtọ́dọ̀ mi ní fault na kí n lo mọ́tò tiẹ̀ jáde. Tí mo ṣe bẹ́ order cab tó máa gbé lọ bí iṣẹ́.
Bọ́wọ́ bá ti sọ yẹn fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Àtúndé o, àtúnbẹ̀rẹ̀ o. Àtúnbẹ̀rẹ̀ o. Ṣé mo ní láti gba permission lọ́wọ́ ẹ̀ kí n tó gbé mọ́tò wá jáde ni? I mean, I did the right thing by creating an option with a cab.
Okay, that's okay. Okay, I'll see you later, yeah?
Okay, no wahala. Be good.
All right,
Yeah, be good, yeah.
All right.
All the best. Yeah, sure.
Bye. Bye.
Yeah. Yeah, babes, look at you. Kí ló dé? Ó kàn fine sí lójoojúmọ́ ni ṣá.
Thank you.
God damn. All for me, right?
Yes, you know.
I know, right?
You know.
I think we should go inside so I could go cheeky cheeky about Kí ni come on?
Come on, come on. Ṣebí sinimá ló sọ fún mi pé à ń lọ.
Ṣé o funny? Kí ni wọ́n ń wọ̀ sinimá tó yẹ pé kò sí lára ẹ̀? Wò jẹ́ kí n kọ́kọ́ wọ Maracana náà, kí n kọ́kọ́ lọ wo gbogbo sinimá tiẹ̀ náà. Tí n bá ti wá wò ẹ̀ tán tí mo ti yó, a lè wá máa lọ sí main cinema ká lọ fojú lóúnjẹ bọ́. Until then, baby, come on.
Serious? Oh my God.
Let's go. Whoa.
Bí ọkàn mi tó dúró tì mí nígbà ìpọ́njú. Ìwọ lẹ́ni.
Ma? Wo wallet mi fún mi nínú báàgì yẹn.
No ma, wallet yín ò sí níbàyí ma.
Kò sí ń bẹ́kẹ̀. Àní wallet mo fún ẹ láàárọ̀ ìgbà tí mo gbé báàgì fún ẹ.
Ma, kò sí ní bag. Actually, ìgbà tẹ́ fẹ́ fún mi ní báàgì yín nínú ilé, mo rí wallet yẹn lọ́wọ́ yín. Ó lè jẹ́ pé inú ilé náà lẹ gbàgbé wallet yẹn sí.
So mi pé ìgbà tí mo gbé báàgì fún ẹ, mo fi wallet yẹn sínú ilé. Wá jẹ́ kí mo ti gbàgbé ẹ̀ sínú ilé nìyẹn. Driver.
Yes, ma'am.
Ẹ jọ̀ọ́, ṣé lè drive padà sí ibi tẹ́ ti gbé wa? Mo fẹ́ sáré mú wallet mi, mo ti gbàgbé ẹ̀ sílé. Ok, ẹ ṣé.
Kí ló ṣẹlẹ̀? O lè pè mí pé ń padà bọ̀ ńlẹ̀ ni.
I'm a very big fan of you. Oh no, Fola, you didn't tell me you know her. Is she your friend? Àbí ṣọ wá shoot níbí báyìí ni?
I'll update you, mo ń bọ̀. Wá. Kí ló ṣe gangan náà? Ó padà bọ̀ nílé, o lè pè mí pé o ti ń bọ̀. Kí ló wá káàkiri?
Jẹ́ ká ṣe fi gbogbo yẹn lẹ́sìn lẹ́nu. Who is she?
Who is she how? Kí ló máa ń ṣe náà?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bí báyìí.
Who is she? Tani?
Okay, yeah, tani, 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 kí lọ́kàn ẹ̀? Kí ni nǹkan tó, kí ni problem ẹ̀? Èwo ni gbọ̀rọ̀ mi délẹ́rù tiẹ̀? Oríyàn ta ìríyàn, ó ti ń béèrè pé tani? Kí ló ń béèrè ẹni tó jẹ́ fún? Ẹ́ ṣé kò ṣe pé olówó ṣe nǹkan lé ni? Kí ló ń béèrè ẹni tó jẹ́ fún? Kí ni problem ẹ̀? O ti fẹ́ bẹ̀rẹ̀ òjòwú ẹ̀ àbí? Right? O ti fẹ́ bẹ̀rẹ̀ òjòwú ẹ̀? Ẹ́ okay, if you know what is good for you, you go inside now, you go pick whatever you want to pick and you leave.
Kí n wọnú ilé?
Yes.
Kí n wọnú ilé?
Wo, tó bá jẹ́ pé èmi láláṣẹ inú ilé yìí, you will do as I have said. Now, go inside, pick whatever you want to pick and leave.
Kí n wọnú ilé?
Now, now.
Okay.
Good.
Okay.
Good. Yeah, babes. Oh, what's up?
Yeah, ah, baby.
Trouble.
Oh, sọ fún mi pé o mọ AA. I'm a very big fan of her. I love her.
Hey, Aisha. She's the least of the celebrities I know.
Wow.
Yeah, ṣorí gbogbo àwọn A-list tó wà ní Nollywood. You know, I don't just like to blow my own trumpet. Gbogbo wọn ni wọ́n mú apọ́jú pé associate ara wọn pẹ̀lú mi. You know, starting from Genevieve, Ramsey Noah, Odunlade Adekola, Funke Akindele, name them. You'll be shocked, man.
Ọkọ mi, I love you.
Ọmọ tí mo ti máa shock ẹ jù, ìjọ introduction wa. Máa shock ẹ, máa burst bubble ẹ.
Ọkọ gidi.
Yeah. Anyways, wọ́n mọ́tò kọjá lọ. Wọ́n mọ́tò kọjá lọ. Oh, mo rá àwọn tí mò ń deal pẹ̀lú.
Ẹ̀yin kọ́ lẹ dá mi, ẹ̀yin kọ́ lọ́lọ́run mi, ẹ̀yin kọ́ lẹ dá mi, kí ló dé tẹ̀ ń wà bí Elédùmarè?
Yeah.
Àkọsílẹ̀ ó dájú.
Bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan gan gan là ń rí. Àyànmọ́ ògbóògùn orí lẹ́lẹ́jọ́. Àyànmọ́ ògbóògùn òhe orí lẹ́lẹ́jọ́.
Hey, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ ní kí ló ṣẹlẹ̀? Eh? For the past 4 months, o ò fọwọ́ kàn mí, o ò ṣí mi láṣọ sókè. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ?
Oh, sure, baby. Do you know I love you, right?
I do.
I'm happy you confirmed that I love you. Ṣe ṣòro kàn ní àwọn kankan tó ń ṣẹlẹ̀ recently tí ò wà proper. Àwọn kankan wà tó ń ṣẹlẹ̀ tí ò wà ideal fún ọmọkùnrin, tí ò tọ̀nà nílẹ̀ adúláwọ̀. Àwọn kankan wà tí ò make sense fún ọmọkùnrin láti máa ṣe. Ah, I mean, what apartment tá wà yìí now? It's yours. Ìwọ ló la apartment. Ah, èmi ni mo kó wá báyìí nínú ilé ọ̀dọ̀ ẹ̀. And virtually everybody in this environment knows this is your house. Kò ní dáa kó jẹ́ pé ọmọkùnrin ó jáde gbogbo àgbà tó máa padà tí everybody ti mọ̀ ládùúgbò pé ilé tiẹ̀ ni, èmi wá, èmi lèmi kó wá bá ẹ nínú ilé ẹ̀. Báwo lọmọkùnrin ṣe máa wà wọ̀ sùn sọ́dọ̀ obìnrin? It's supposed to be the other way round. It should be vice versa. I mean, ìwọ ló yẹ kó kó wá bẹ̀ mí lé, kò ń ṣe mi ló yẹ kí n kó wá bá ẹ nílé. So mo kàn ń wò, I mean, mo ti rò, mo dẹ̀ ti sọ fún ẹ náà, ó rú site ẹ, tí o kàn ṣe foundation lásán yẹn. I mean, why don't you just try and finish up that place for me? Ọlọ́run ti ṣe, celebrity ni wọ́. Ó dẹ̀ rí jájẹ ju èmi lọ. You understand? Bó ṣe wọn Ọlọ́run ló ṣe tó yẹn. But then we're not, I need láti fún àwọn èèyàn lọ́rọ̀ sọ. Ṣé o fẹ́ káwọn èèyàn máa sọ pé òun lọ àìsíkì mi ni?
Ah, okay.
Ẹhẹ́n now, so we need to just work things out well so that a ní fáwọn èèyàn ní ọ̀rọ̀ sọ. Ó ṣe mọ̀ bí wọ́n máa sọ pé àwọn actress ń pé ẹ máa ń ṣoògùn, ẹ máa ń ṣe gbogbo ẹ̀. Ẹhẹ́n, we shouldn't let that be for your brand. You get? So just do the needful, then, I mean, I will give you what you want in multiple folds. You trust me, you know, mo ṣe máa ń jẹ́ now. Hmm? Just do the needful.
Okay, babe. Oh, you know what? Mo promise ẹ. Ó ní àwọn owó kan tí mo expect. Owó yẹn ó pọ̀ gan. So as soon as tí n bá ti gba owó yẹn, promise ẹ, mo máa lọ parí ibẹ̀ yẹn. I promise you.
Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe.
But before then, please, play with me. Play with me. I'm human, please.
Ó yẹ kó mọ̀ pé mo máa ń ṣeré gan before now.
Yeah.
But mo ní láti convince ẹ pé I am not a gold digger. Yeah, because ká ní pé mo fẹ́ máa ṣe bí every other young guy ṣe ń ṣe ń tà ń bẹ̀ yẹn sí ni. I mean, ó possible kí n máa gbowó lọ́wọ́ ẹ̀ kí ẹ tó máa jà ẹ́ lólè ara at the same time. But I wouldn't want to do that. I have come to stay. And that's it. So, however, ìwọ kan fún mi ní nǹkan tí mo fẹ́. Wàá rí, in fact, I promise you, eré tí máa bẹ́ẹ̀ ṣe, the way tí mo ṣe máa jìn ẹ́, ó máa, as in, ó máa bed. Inú mọ́tò, orí títì o, on the beach, inú kitchen, inú toilet, inú compound. A lè decide láti ní gbogbo àwọn staffs yìí. Pé kọ́kọ́ go on vacation. Ká rúnra wa anywhere, ká fọ́ra wa lẹ́nu anywhere ẹnu lé. You understand? So please, just try and, let's, okay, you, okay. There's the thing, yeah. Wọ́n ti gbá àwọn nǹkan tó sọ. Do everything you want. But ṣe nǹkan tẹ́mi béèrè yẹn náà. You understand? You won't worry. Hmm? Just try and sleep, okay? Psych yourself and sleep. Okay, this is what I let me cuddle you. Let me just cuddle you. Just sleep. But having that, it's.
Dayọ̀, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ ni mò ń bẹ̀ sọ yìí o.
Are you serious?
Libido ọkọ mi high débi pé mo try láti Google bóyá màá tiẹ̀ rí nǹkan kan tí mo lè máa fún jẹ àbí kí n fún mu kó tẹ̀ bá mi slow ẹ̀ down, kó bá mi slow ẹ̀ down. Bàbá yẹn fẹ́ pa mí. He wants to kill me. In fact, there was a day tèmi àti ẹ̀ ń bọ̀ láti party, fara ó ti park l'express. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mọ́tò? Ẹ̀rù tí ń bà mí pé kí ló dé. Lónìí kò sí nǹkan tó ṣe mọ́tò, pé òun ní nǹkan ṣe. Kí ló ṣe é? Ó ní bóun ṣe wà ní bíbá yìí nísinsìnyìnsìnyìnsìn. My darling, ò ní believe, lójú ẹsẹ̀ farafara ó ti bọ́ everything wá lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní ní sùúrù, jẹ́ ká délé. Ó ní rọ̀ ọ́, tó bá ti ń gùn báyìí bí ìgbà tó gùn gùn yàn ni.
Hey, oh, ṣọpẹ́ tiẹ̀. I'm telling you, babe, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Wọ́n bí wo bí tá wà.
Bíi ti báwo?
Ọkọ mi, for the past 4 months, oṣù 4, kò ṣí mi láṣọ sókè báyìí.
Kí ló dé, òun gbàwẹ̀ ni?
Ṣebí tó bá tiẹ̀ jẹ́ àwẹ̀ kò bá da, a ní àdúrà wa tètè gbà sọ́lọ́run. Ó ní náà tòun tí tá bá kó lọ sílé wa ká tó lè ṣe anything.
Sorry o, kí báwo ló ṣe jọra wọn? Pé fẹ́ kó lọ lé, kí ni kẹ́ni fọ́ọ̀n, kí ló ní ṣe pẹ̀lú kéèyàn kó sílé tuntun?
Ó sú mi o, ó sú mi o.
Ó nídìí láti wá nǹkan ṣe. Kò kàn ṣe é fúnyàn pé kéèyàn tọ̀ wò ní ìbá ní kó wá tọkọ mi wò. Kò ṣe é fúnyàn ni. Dayọ̀, tó máa ń pọ̀ ṣe é fúnyàn ni. Wo, ó ti sún ibi ìta àṣírí ẹ̀, ìta dé góńgó ọrùn mi.
Má jẹ́ kó rí ṣe ẹ o. Má jẹ́ kó rí ṣe ẹ.
Ìta dé mi wà.
Má jẹ́ kó rí ṣe ẹ o mọ wọn tá bá filẹ̀ lẹ́rùn ewúrẹ́ ń gbé o.
Òun náà ló tún ti ń pè yìí. Hello there. Yeah, mo ti fẹ́ close, mo ti ń bọ̀. Màá lọ́lé, màá bá ẹ lé. Ó tún ti ń pè mí. Ó ti gbé lágó, ti fẹ́ close, ó yá.
Pé ká máa lọ.
Ẹ̀yin ẹgbàá ní tẹ́yìn ẹ wò bẹ́ẹ̀.
Ń gbádùn ó ṣí ọmọ. Dọ́pì ya yín olóṣì ni kò sí ìyá yín olóògùn òkè ìwé ìdàbò òkè kí náà pè é, òkè kí náà pè àbúrò ìburúkú ni ẹni wọ́n máa gbá ojú ọtún sọ̀rọ̀ lóṣì.
Ó kébèrè sí ní wèrè
Ṣé wọn jíṣẹ́ fún ẹ wípé mo ní kó wá gba ọtí oní olórí burúkú ààrẹ oní mo jẹ lówó àbúrò ìburúkú ni ẹni.
ipe ó bá jẹ́ pé bọ́ọ̀ ṣe sọ̀rọ̀ náà lọ ṣe sọ̀rọ̀ pé ọyìn kan yá gba nǹkan kí n bá rí ọ̀dọ́ ṣé kọ́ ọba kan jẹ̀bi lónà ṣe yẹ kó gbé kata pílà bí abánibi yèmí náà.
Bẹ́ẹ̀ni sànjọ àbọ̀lọ́ ìbùkún lélẹ̀ ni. Òun lòó fún ọmọ. Àbúrò lélẹ̀ yìí ṣé o pé ó
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ ní
Ẹ gbé pọ̀kìlì sí ẹ lójú.
mo fọ́ o.
sùúrù, ẹ ní sùúrù.
Ó kí rí màá bí.
Ṣé ó dẹ̀ yẹ kẹ́ bá ṣe bíbí yé?
Ẹ gbé wọn.
Ẹ máa gúnnu mẹ́sì sí yìí ni.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi,
Ó máa wọlé.
Ẹ gbé.
mo rọrùn o, ẹ má jẹ́ kí n bẹ́ẹ̀ ẹ já mi bẹ́ẹ̀.
Ẹ gbé.
Aṣòrè aṣòrè aṣòrè.
Ṣé mo kó lórí burúkú? So gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ilé tiwa ni wọ́n kó lọ sí ọ̀sán.
Ẹjọ ẹni sùúrù location náà wà.
Ọ̀rọ̀ náà bẹ́ẹ̀
Olórí burúkú ní ni.
Àwọn ni.
Ẹ fẹ́ bàjẹ́ fún yín.
dìrẹ́tọ̀ di alẹ́.
Ìta fún gbogbo yín pa.
Ọkọ ẹ̀
Kò sí.
Ọdúnladé náà.
So wọ́n ní ẹ fọ́n olóògùn sọ fẹ́ lómi iṣẹ́.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Ọkọ ẹ take it easy, ẹ take it easy. Ẹ take it easy, ọkù.
Tálẹ́ ní ìdẹ́nà
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ PM dà, PM dà, PM.
PM.
PM kan lọ.
Dàrẹ́tọ̀ gbẹ̀gẹ̀ mọ́sẹ́ yín.
Ẹjọ́ ta ni máa ta ló lè identify máa yìí, ta ló lè sọ fún bó ṣe jẹ́?
Ó yóò lọ ọkọ rẹ̀, ó yóò ní ọ̀ríjínà ọkọ rẹ̀.
Kí ló fún yín ní assurance pé òun lọ́kọ̀ ẹ̀ tó ń nà lórí set? PM dà, PM dà lóko yìí.
Sẹ́mi
Ó dà.
kí ẹ̀mí dà wọ́n lọ jẹun ni.
Ẹ wo ẹ jọ ẹ DOP ẹ coordinator, ẹ jọ ẹ rí mi, ẹ rí mi.
This is nonsense.
Ó ga, ó ga.
Bẹ́ẹ̀ sọ náà àṣà máa yà lọ́jọ́ mìíràn. Iṣẹ́ fíìmù la parí ni.
Mo wọlé ayé yìí.
Mi ì lè gbà yẹn, èèyàn wá bá ẹ ní location, ó lù ẹ mọ́bẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní trend, on trend for rubbish, for nonsense. Ó máa wọ́n bàbá yẹn máa ṣòfò ni. Olórí burúkú, ẹ̀ńtá yìí ẹ̀ ti bàjẹ́ kan.
Kí ló dé, kí ló dé?
Kí ni òde?
Má ṣe pé fún tó tó.
Mi ò ṣe ní ṣépè fún. Mi ò ṣe ní ṣépè fún. Ṣe fẹ́ kó sọ ẹ̀dá láàbọ̀ ara ni? Ó ti rìn di àbí? Ó máa fi sílẹ̀ ni o, ò ní fẹ́ ẹ́.
Ó ti tó, ti tó, ti tó, ti tó. Èpè yẹn ti pọ̀ jù. Agreed. Ó wá bá mi ní location, ó bẹ̀rẹ̀ sí ní lù mí. You know, but èpè yẹn ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Èpè ọ̀pọ̀jù torí pé tó bá padà sọ ẹ̀dá láàbò ara, ọrùn wa ló máa dì. Oh, ṣé o expect kí n máa gbàdúrà fún ni? Ṣé kí n máa gbàdúrà fún ni? You're leaving him. Ó máa fi ilẹ̀ ni. Ó máa fi sílẹ̀ ni. Wo bí Dayọ̀, balẹ̀ ni, balọ̀là, tójú òun ò bá fọ́, ó máa máa wò báibái ni, a máa wò gbàdọ̀ bí ẹni wo Ọ̀yọ́ ni. And I will not allow that to happen to you. No, never, mi nígbà. Mi nígbà, ó máa fi sílẹ̀ ni.
Tí n bá fi sílẹ̀, ó mọ nǹkan táwọn èèyàn máa sọ nípa mi ni. Ah, wọ́n ti ń sọ tẹ́lẹ̀ pé gbogbo àwọn celebrities wọn ò rí ilé ọkọ gbé. Àwọn fans mi gan, àmì wọn ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn, and I don't want people to say that about me.
Dayọ̀, jẹ́ kó sọ ó bí nǹkan sọ dán kí wèrè aláyé bàjẹ́ ìtì ọ̀tún kan táyé ẹ̀ ti rún kó má bà tiẹ̀ jẹ́.
Ó ti tó jàre wá.
No, ó máa fi sílẹ̀ ni.
Èmi ò lè fi sílẹ̀, èmi ń lọ, I'm going.
Dayọ̀, ó máa fi sílẹ̀ ni.
Èmi ń lọ ń tèmi, mo ń lọ, mo ń lọ.
Oh, so èmi ni wọ́n fi sílẹ̀. You're working out on me, Dayọ̀. Ó máa fi bàbá yẹn sílẹ̀ ni. Mi ní la ojú mi sílẹ̀. Torí pé tó bá délẹ̀ tán sí i, ó máa ké sí mi lọ́rùn ni. Ìgbà ló máa ní ọ̀rẹ́ mi, ó dẹ̀ sọ fún mi, ó dẹ̀ advice mi. You're leaving him.
Ọ̀rẹ́ mi, Gbèmí of London, ẹ̀yà Gbèmí of Dubai, ó ṣe mo rí ẹ rí ẹ. Ọmọ wa wàá jó sopi ẹ ní àwọn ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ni mo ṣẹ̀ṣẹ̀ jó sopi kan tó ń sìn tàbí ọlọ́. Ẹ jẹ́ n pé padà, jẹ́ n pé padà. Okay. No, baby mi mo dẹ̀ ń bá sọ̀rọ̀. Màá pè ṣó ò ń ṣe. Ọ̀gá jádànù kúrò lórí jádànù jádànù the red. Wow, baby. Come to daddy now. Let me just give you one more take, you know what I'm saying?
No, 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 no. I'm very, very tired. Èyí tí mo ṣe gan, kókó má dàbí pé mi ò satisfy mi. I'm really tired. And by the way, Fọlá, ṣé mo kò ṣe mi?
Ah, kí ni mo ṣe?
Oh, they're asking me kí ló ṣe. Oh, mo nǹkan tó ṣe.
No.
You lied to me that there is nothing between you and that AA or whatever they call her name is. Not until I found out myself that there is actually something between you guys. Like, Fola, why tó ṣe ń ṣe bẹ́ẹ̀? No, tell me, Fola, why? Next time, tó bá sọ nǹkan fún mi, would I be able to trust anything that comes out of your mouth?
Babes, you know I love you so much, right? Isn't it? See, the only reason I didn't tell you is because, I mean, mo mọ̀ pé o máa ń jealous gan.
Oh, really?
Yeah, and I mean, if I would everything ruin now, and that's why I didn't mention it to you.
Fola, if I don't love you, would I be able to get jealous? Like, would I get jealous? Kí ló ń sọ lẹ́nu ẹ̀? What are you saying?
Yeah, true. I'm not disputing the fact that you have the right láti get jealous, but at the same time, you know I love you so much. Woman that ń sọ̀rọ̀ ẹ̀ yìí gan, man. But she's not someone I don't have a thing for her. Wọ́n ló force ara ẹ̀ lé mi lórí. But tí n bá sọ gbogbo yẹn fún ẹ from inception, ọmọ máa dàbẹ́ ní pé à ń pé mò ń try láti fi ẹ́ síṣẹ́ ni, and I really don't want that. You know, with you, my heart lies.
Whatever it is, just promise me that you're not going to bring any lady into this new house, especially that AA or AZ or whatever they call her. And mo tẹ̀ tún gbọ́n pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ nílé. In fact, òun gangan ló ní. What's funny?
Are you really? You crack me up. Really? Eh eh. Hello, Loni. Are you kidding me? Oh, because you think pé torí pé ó jẹ́ celebrity ni ó jẹ́ gbajúmọ̀, òun ló fà á tó yẹ fi òpè bí apò lówó lọ́wọ́. Those guys ain't got jack. Yeah. Àwa la máa ń support wọn now. The only thing is we don't seem to blow our trumpet. Say, okay, I not follow. Gbogbo wọn náà ṣe give away and all that. Àwa la ń fún wọn, man. Eh, ló wá, oh, no, come on. Kọ́lá kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ẹ̀ kọ́lá, man. Ẹ̀kọ́ ẹ̀ kọ́lá. No.
Whatever. Ṣáà má gbé obìnrin kankan wá sínú ilé yìí. Fọlá, má gbé obìnrin kankan wá sínú ilé yìí. It should be me alone, only me, èmi nìkan. Tá fi máa wed, tá fi máa ṣe everything. I don't want any lady in this house.
No, but come think of it. Kí ni nǹkan tí ó fẹ́ mú mi? Kàn déédéé rò ó pé, oh, Fọlá o, the next thing you have to do now is just to go get another girl and bring into this house. Tí mo ní this kind of delicacy in my life. I mean, anytime tí mo bá fẹ́ ló máa ń fún mi. You know, ọmọ tó ní sumptuous Manchester and succulent, Asana, well shaped in the right proportion, skin that don't glow like that of a little baby. Look at her, look at your eyeballs now. That
Pussy sexy, can I?
Ó mọ̀ pé mo fine bẹ́ẹ̀ yẹn, like ó mọ̀ pé mo rẹwà bẹ́ẹ̀ yẹn, ló fi wá ń tẹ̀lé àwọn old cargo tí kò wọ̀ ní nǹkan kan láti offer ẹ̀, like ọ̀rọ̀ tí ẹ yé mi.
But ṣó mọ̀ pé mo lè jẹ́ ṣá? Mo lè kọ́ ẹ jẹ bí ń dé.
You know, whatever. I'll bring Bible and you're going to swear for me.
Come on, I'll do that.
Yes.
Okay, but then this is what we're gonna do. Tí o bá fẹ́ kí n fi Bible fi búra. Okay, ìwọ náà wá ṣe ìlérí kan fún mi lẹ́yìn ìsìn ni pé lẹ́yìn ìsìn tó bá gbé Bible yìí fún mi ni mo fi búra, tí mo dẹ̀ fi búra lóòótọ́ lóòótọ́, ò ní ever gbé wá fún mi kí n fi búra mọ́.
Of course, why would I bring it? Mi ò ní gbé wá náà tó bá ti ń hùwà dáadáa, tó bá ti ń ṣe nǹkan tó yẹ kó ṣe, tó bá gbóbìnrin, tó bá kóbìnrin.
So tí má ti ṣe ń sinú ẹ̀ adùn, right?
Yes, I'll be very, very happy. Like, I'll be the most happiest lady on earth.
So are you saying that aside having Bible now and probably Indomie or chicken, I can probably eat you?
No, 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 come on.
Ẹni agbójú òkun lé ní wọ́n, ṣùgbọ́n ó jẹ́ ní àgbà.
Hello, Jáde Sọlá. Níbo ló wà?
Àwọn la pé kí wọ́n kí wá lẹ́yìn tí wọ́n
O rí nǹkan
sọ.
táwọn bloggers yẹn ń kọ nípa mi ni.
Ìgbà tá a tún bí kí wọ́n fẹ́ wá lójú, ata ló fi sẹ́nu.
O rí, wọ́n ní mò ń bedwet. Ó dà pé wọ́n ní I don't even know where they got the news from. Girl tí mo sọ fún ẹ pé ó dà pé òun àti Fọlájìmí fẹ́ra wọn yẹn, ó dà pé òun ló fún wọn ní story yẹn. It's on social media. Báwo ni mo ṣe máa tó lé irú mi tó lé báwo? Kí ló wí? Ṣé Fọlájìmí? Ẹ mo ti pè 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 pè, he's not picking up his phone. Mi ò mọ ibi tó wà. Bó ó dà pé ilé tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ yẹn, ó dà pé ibẹ̀ ló wà. Ok, ẹ ibo ni ìwọ gangan, mo ló wà? Jẹ́ kí n ṣàwà báyìí. Let me just come and see you. Let me talk to you. We need to talk. Níbo ló wà? Okay, I'm coming. Màá wá bẹ́ẹ̀ sìn. All right then. Okay, all right. Later.
Pa máa rí bẹ́ẹ̀ gangan gan gan là ń rí.
My producer.
Ah, my director.
Ṣé wàá pa?
Mo wà okay, ẹ káàsán.
Ọ̀sán mi jàre. Tí mo ṣe ń bọ̀ nísìnyí, PM pè mí pé ká wá lọ ṣe recce fún iṣẹ́ yín.
Ẹ wo, ẹ ì fi rẹ́kì sílẹ̀ náà. Nǹkan tó ṣẹlẹ̀ tí ẹ wà important tí mo sọ pé mo fẹ́ rí yín. Ó ní tọ̀rọ̀ a mo fẹ́ ká replace ẹ̀.
Ah, kí ló dé?
Ah, kí ló débi tí báwo? Ṣé ẹ̀yin ò gbọ́ ni? Ẹ̀yin ò gbọ́ nípa scandal ẹ̀yin?
Scandal?
Ṣé ẹ̀yin ò gbọ́ nǹkan tó ń go on ni? Ṣé ẹ gbọ́ news gbogbo social media, gbogbo bloggers ló ti gbé náà? Ah, ah, ṣé ẹ̀yin ò gbọ́ ni? Ṣé máa sọ pé ẹ mọ̀ pé ó ń tọ̀ lè ni?
Ẹ bọ̀, kí nìyẹn ní í ṣe pẹ̀lú production tiwa?
Èèyàn táwọn fans ẹ̀ ti kọ̀yìn sí. The news is everywhere.
Ẹ bọ̀, a ti fún lówó.
Ṣé ẹ understand ni? She can't be in my movie. She can't be in my movie. Ah, please. Movie yẹn ò ní tán. Báwo ni movie ṣe fẹ́ tà? Ẹ ti sanwó fún un. Okay, fine. Bóyá kẹ́ contact ẹ kó dáwó mi padà. And if she cannot even return it, she should just go. She should just go with the money and the scandal. Please.
Wá ìgbà tẹ́ ti make up mind yín lórí ẹ̀, ẹ máa pe casting director kó fún wa ní better option.
Ẹ ṣe ń sọ̀rọ̀ ní pé kinní kan. Ṣé fẹ́ gbọ́? Gbogbo àwọn tó ti cast ẹ̀ tẹ́lẹ̀, gbogbo wọn ló ti ń yọ orúkọ ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ wò ó, ń tọ̀ kò tọ̀, kó tí wá iṣẹ́ tiwa ni, kò ṣáà ní máa tọ̀ síbi tá a bá fi sí.
Kò yé mi. Èèyàn tó ní scandal bẹ́ẹ̀ yẹn kò ní máa tọ̀ níbi tẹ́ bá fi sí àbíkílẹ̀ sọ́nsìn yìí. Ah, ah. Ẹ wo, scandal is scandal. I don't care. Ìdá kó dówó mi padà, tó bá dá padà, ẹ wo, kó máa lóhun àti scandal mi ò tí ẹ fẹ́, mi ò fẹ́ rárá rárá. Ah, please.
Ẹ má worry, má pe casting director, but mo fẹ́ kẹ́ wo scene yìí, bóyá ká ṣe amendment lórí ẹ̀, scene 55.
Replace her abeg.
Ẹni agbójú òkun lé ní wọ́n, ṣùgbọ́n wọn ò jẹ́ ní àgbà. Àwọn la pé kí wọ́n kí wá lẹ́yìn tí wọ́n fi kìkìdá ẹ̀gún sọ́wọ́. Ìgbà tá a tún ṣe bí kí wọ́n fẹ́ wá lójú, ata ló fi sẹ́nu.
Mọ́mí, ilé iṣẹ́ mi ta ni mo ṣe, for crying out loud?
Igi
I mean, èmi ò tiẹ̀ máa wí pé ó gbà lé lọ́wọ́ mi, ó gbé obìnrin wá síbẹ̀, but imagine irọ́ irọ́ bàǹtàbàǹtà tó lè bàyọ̀ láyé jẹ́. Does he know the gravity of what he has done?
Ṣó fẹ́ rí career mi ni màmí? Career tí mo ti build for years. I can't believe this. Èmi àtọ̀lé. Àtọ̀lé.
Yeah, calm down.
Èmi àtọ̀lé, it's everywhere.
Calm
Calm down, it's everywhere.
I know, I know.
It's everywhere, for crying out loud. Oh my God.
Lọ́hùn, kí ló dé? Kí ló dé tó ń hùwà ìdásí mi báyìí? Kí ló dé tó tiẹ̀ kà mí sí tó dá mi lásán? Òun náà ló ṣẹ̀dá mi, kí ló wá dé tó fẹ́ dá mi fúyà jẹ? Kí ló dé tó yà kàbáyé Ọlọ́run? Ṣé wọ́n lọ́ba tí kì í sùn ni ẹ́? Ó máa ti sùn. Kódà wọ́n ládàá ni má gbàgbé ni ó ti gbàgbé. Pípò dá mi sáyé. Àbí ṣé bí bóbìnrin ṣe ń bímọ náà ni mo ṣe bí Àbíkẹ́? Bó o dẹ̀ ṣe fojú ọmọ pọ́n mi tó, ìwọ Ọlọ́run kan náà, mi ò torí ẹ̀ yabikíbi láti tọrọ ọmọ. Ìwọ Ọlọ́run kan náà mo dẹ̀ rawọ́ sí. Ó wá lò fún mi lọ́mọ. Àṣorí ẹ̀kẹ́ẹ̀dẹ̀ ló ṣe fún mi. Ẹ̀gbà tí náà ẹ̀dùn sóró tó ṣe fún mi, kí ló dé tó fi ṣe? Kí ló dé tó lò fún mi lọ́mọ? Ah, ó ṣe dáa. Torí ó wá jẹ́ kínú ọmọ náà dùn látàárọ̀ dálẹ́ ní tí ó dẹ̀ múnú tèmi náà dùn tó ń gbọgbẹ́ lọ́kàn mi. Àbí àmọ́ ayé ẹ má jẹun wáyé òfò.
Ẹ má sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ọmọ ológo l'Adédayọ̀, ṣùgbọ́n aráyé ló kò fẹ́ sọ igbá ẹ̀ di ọ̀gbun. Ṣé rí Fọlá? Fọlá, ibikíbi tí Fọlá bá wà ní agbára lọ, gbogbo nǹkan tó bá fi àárọ̀ ẹ̀ kójọ, òun fúnra ẹ̀ ló máa fi ọwọ́ rẹ̀ fi dá gbogbo ẹnu lọ́jọ́ alẹ́ lágbára náà. Ó ti tó.
Stop crying. I can't believe this. I cannot believe this.
Mo dúró, mo wò rírí ayé, mo wọlé ayé yìí, bó ti ń lọ. Mo dúró, mo wò rírí ayé.
Òun náà ni, òun ní, ṣé kìí ṣe èlélẹ̀?
You mean the famous Ademola Adedayo?
Yes, òun ló lọ lọ́ọ̀kan yìí, òun ló ń fẹsẹ̀ rìn lọ́lọ́. Kí ló wáyé tó ń fẹsẹ̀ rìn bí eléyìí?
Máa bí mi bí àyìn lèmi wá ṣọ́ ń bì.
Ah, celebrity for that matter, ẹsẹ̀ máa ló fi ń rìn lọ yìí.
Adémọ́lá Adédayọ̀ kọ́ rèé. Ojú mi ò tọ́ mi jẹun lóhùn rẹ̀. Adémọ́lá Adédayọ̀.
Even if the world looks so scratchy,
Ó mọ̀ mí.
everything looks
Adémọ́lá Adédayọ̀ kọ́ rèé. Ọláwuyì.
all you do is to struggle.
Secondary school days.
You don't have to let go.
Mi rántí.
Anyways, ibo ló ń lọ?
Mo ṣáà ń lọ sí òkè bẹ̀yẹn, ọ̀nà bẹ̀yẹn.
O fẹ́ fẹsẹ̀ rìn lọ sí iwájú.
Àbí?
Anyways, ṣé mo lè gbé ẹ débẹ̀? Ẹ má bọ̀, má bọ̀, jẹ́ n gbé ẹ débẹ̀.
Àgbà bọ́ bí kò wá wí bẹ́wẹ̀ ò ṣe ọ́ rí.
Adémọ́lá Adédayọ̀. Ó dẹ̀ lóòótọ́ ìrántí ojú mi mọ́. Ọláwuyì. Tó bá rántí ní SS2 nígbà tá a ṣe exams tí mo fẹ́ fún ẹ lẹ́sìkò tí Mr. Lórí torí ẹ̀ náà mi ó ti gbàgbé.
Oh, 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 wèrè.
Mo fi yẹn lẹ̀, ah, mo ń ṣe wèrè mo wuyì wuyì ni mo ti gentle sí mi ṣe pátá mọ́.
Mo ti rántí.
O ti rántí. Èmi náà ti ń try láti rí ìṣe ẹ̀ nígbà tí mo rí pọ́lọ́run ti ṣe you are now a celebrity. Ìgbà mi lórí Instagram àtà sí ẹ, òtí ẹ̀kan dá mi lóhùn orí Facebook kankan ló dé.
Irú ti pọ̀ jù, messages ti pọ̀ jù, mélòó ni mo fẹ́ dáhùn?
Ẹ but má bínú o, why are you dressed like this? On the street, celebrity.
It's a long story. Ọ̀rọ̀ yẹn pọ̀, but
Long story. Anyways, jẹ́ ká máa sọ̀rọ̀.
Oh, okay.
Ẹ màá gbé ẹ dé anywhere tó ń lọ, ṣùgbọ́n.
Rárá, rárá o, o, o.
Are you kidding me?
Ah, kidding you. Bó ṣe jẹ́ gangan ni mo sọ fún yín. Mi tí ẹ ìdààmú mọ́ náà tọ̀hún tó yẹ ṣe wá ṣàlàyé ara ẹ̀ mọ́ pa Wuyì. Tí mo sì mi ń gbà yẹn tó sì máa ń bàtà wa kékeré tó máa ń sọ pé a máa fẹ́ ra wa o, a ní fẹ́ ra wa o. Ó wá sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi.
So kí ló wá sọ fún?
Kí ni mo fẹ́ sọ? Ọkùnrin wo ló fẹ́ fẹ́ ọlọ́mọ mẹ́ta fún bàbá mẹ́ta for that matter? Èmi kàn rò pé it's just one of those guys tó pé wọ́n kàn fẹ́ fẹ́ celebrity, wọ́n kàn have a go and then add it up.
Why tó ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ́ni tó sọ pé ó ti mọ̀ ẹ́ tipẹ́tipẹ́, kì í ṣe ni ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹ́ náà. Ó dẹ̀ mọ̀ pé ó ní ọmọ mẹ́ta fún bàbá mẹ́ta. Kí ló tó fi ń sọ̀rọ̀ báyìí? Who knows? Wá ti fún ní chance. Ó lè jẹ́ pé òun lọ́lọ́run kọ́ mọ́ ẹ o.
Òun lọ́lọ́run kọ́ mọ́ mi. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn advice yìí. Rántí pé àwọn advice yìí ló jẹ́ kí n débi tí mo délé ní ṣó mọ̀ bẹ́ẹ̀.
Dayọ̀, mummy mi ló máa ń sọ pé téèyàn ò bá tí ì ra irọ́, ó ò lè rò tọ̀. Ṣé wàá rèmi tí mo máa ń fún ẹ ní wrong advice látijọ́ yìí? Bóyá the right one leléyìí tí mo fún ẹ. So ó máa mú fóònù ẹ nísinsìnyí, ó máa pè é, ó máa fẹ́. Mo ráyè sí nǹkan lọ bá.
Lọ bá.
Bring your phone out.
Okay, don't worry. I'll think about it.
Don't think. You are calling him right away.
Right away.
Yeah.
Yes, boss.
Ó àgbà bọ́ bí kò wá wí bẹ́wẹ̀ ò ṣe ọ́ rí. Don't criticize me. Yeah.
Ìyá Dayọ̀, mọ́mì Dayọ̀, ẹ mọ̀ mí, ó ti tójọ́ mẹ́ta náà, ìyá ọkọ ọmọ yín.
Ìyàwó.
Wẹ́ ó ti pẹ́ náà ṣá.
Tá à ń fi àwọn ọmọ yẹn ṣeré wípé ọkọ àtìyàwó ẹ̀yin rèé.
Èmi ni. Ṣé ọkọ àti ìyàwó èmi nìyí.
Ẹ̀yin rèé.
Bẹ́ẹ̀ ni, ẹ kújọ́ mẹ́ta.
Pé mo tún sì lè rí mọ́mì Wuyì.
Àbẹ́rẹ́ Ọlọ́run. Ṣé eré àyílẹ̀ ń gbé ni?
Ẹ̀yin ní bá bí pé kí lè wá ṣe lẹ́sítẹ̀tì wa. Stéètì wa ni mo kàn ní kí n bọ́ ta ra nǹkan ni. Ìyẹn ni pé torí tí ń lọ lọ́run ṣe ní kí n bọ́ ta.
Àbẹ́ẹ̀ rí báyìí. Dayọ̀ ńkọ́?
Ó wà dáadáa.
Mo mọ̀ kó máa wà dáadáa náà torí a máa ń rí lórí amóhùnmáwòrán àwọn sẹlíbírìtì, a mọ̀ pé wọ́n ti ògbó adẹ́sì máa lọ òkè lágbára Ọlọ́run, kò ní wálẹ̀.
Àmín, àmín.
Ẹ kú rí gbogbo ẹ̀ lórí ẹ ǹlẹ́, ẹ kú tọ́jú ẹ̀, Olúwa ṣe.
Ẹ wò ó. Yes ma, ó jàre. Dayọ̀ Wuyì ńkọ́?
Wúyí wà.
Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́?
Ó máa tí ìgbé kan wálé o.
Kí ló ń dúró dè?
Kò yé mi o.
Kí ló dé?
Kò tí ì rí kankan mú wálé o.
Ìyàwó ẹ̀ má ti lọ́kọ, ti bímọ. Ó bá dẹ̀ wá jẹ́ ìyàwó ẹ̀ náà ló ń dúró dè. Tọ́ kò sí tọ́lọ́run ò lè ṣe àtọ́lọ́run o. Tọ́lọ́run bá kọ wọ́n pọ̀.
Àtọ́lọ́hún, ẹ ṣàfihàn nọ́mbà yín ká darapọ̀ máwọn sẹlíbrétì.
Ẹ wò ó. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì.
Ẹ fún mi.
Ó yá. Oníṣẹ́ àrà mà lọ́lọ́run. Ọba ìyanu lọ́lọ́run yìí. Torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń yà mí lẹ́nu ni omi ní parọ́ o. Ká máa fi nǹkan ṣeré ní kékeré pé àwọn ọmọ pé ọkọ ọmọ mi ò, ìyàwó ọmọ mi kán dẹ̀ ṣe bẹ́ẹ̀ dàgbà kan fẹ́ra wọn. Inú fíìmù lèmi ti máa ń wò ó. Kódà mi ìgbàgbọ́ pé ohun tó lè ṣẹlẹ̀ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, Olúwa mo dúpẹ́ o. Ṣùgbọ́n àwa ń kó mi tán ká ló tún kù nǹkan kan tó ń rùn. Ọláwuyì,
Ma?
ẹ̀là lọ̀rọ̀ ẹja sọ́kàlà o. Ǹjẹ́ ìyàwó ẹ ti ṣàlàyé fún ẹ pé òun ti bímọ mẹ́ta?
Bẹ́ẹ̀ ni, my dear ti sọ fún mi.
Bóyá kò sọ fún ẹ délẹ̀ o. Bàbá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún un.
Mọ́mí, ó dàbí ẹni pé ẹ mọ irúfẹ́ tí mo ní sí ìyàwó mi. Gbogbo ẹ̀ pátápátá ló ti sọ fún mi. Ṣé wàá rà àwọn ọmọ yẹn? Àwọn ọmọ mi ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ tí mo ní sí ìyá wọn náà ni mo ní sí wọn. Ọlá pé a ṣì ń ṣe wedding plans if not, Ǹbá ti jẹ́ kí mọ́mì tèmi gan mọ̀ pé wọ́n ń ṣe mẹ́ta mọ́ mẹ́rin ni wọ́n, èyí kẹrin ti wà mẹ́yàn. Ọlọ́run, Ọlọ́run, mo dẹ̀ promise pé máa tọ́jú wọn nípa ọmọ gidi ni wọn.
Ó ṣé bàbá mi, ojú òde ní tì í, ẹjọ́ bára yín kalẹ̀.
Agbára Ọlọ́run. Àmín.
Mọ́mí wa, èmi náà kọ́ ọ.
Ìyá Dayọ̀.
Gbogbo ẹ̀ ló yé mi. Kò sáwó kan nínú àwọn ẹ̀pà, gbogbo ẹ̀ ló hàn sí mi yékéyéké. Ọmọ bíbí kì í ṣàrùn, a máa dúpẹ́ ni. Ebi láti kékeré làníyàn tèmi ló ti rọ̀ mọ́ pé kí Dayọ̀ àti ọmọ mi kan jọ fẹ́ra wọn kó tó di pé òun wá gbé ìgbà tíátà. Tó yẹ pé mo máa ń rí nínú amóhùnmáwòrán fẹ̀kàn tẹ́lẹ̀ ní ìgbà tàwọn oní tíátà, ṣùgbọ́n nígbà tóun wá sún mọ́ mi, mo rí pé ọmọ gidi pọ̀ nínú àwọn oní tíátà. Ọmọ mi náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bá ní ṣó ní mú yàwó wálé ni, a ní kò tí ì yá òun, ò ní fẹ́ yàwó ni, a ní kò. Àgbà tó dẹ̀ wá mú Dayọ̀ wá pípẹ́ tóun fẹ́ fẹ́ ni. Ẹ̀rí pọ́lọ́run rí àníyàn bọ́lọ́run ṣe ń ṣe orí ẹni, ká máa dúpẹ́ fọlọ́run. Ọlọ́run á jẹ́ kó bí láyọ̀ àti àlàáfíà, ká ṣáà máa gbàdúrà sọ́lọ́run.
Àmín o.
Kó wúre kó sọ̀rọ̀ tiwa nìyẹn.
Àmín. Ojú òde ní tì yín, kò ní tì wá lórí mọ́ lágbára Ọlọ́run.
Ẹ kú jókòó. Oúnjẹ ti ready, ṣé kí n gbé wá síbí ni àbẹ máa wá sí dining?
Ẹ wò, kí ló tún kù?
Ẹbí kíbi tá a bá ti ní a máa ti ṣe, kò síbi tá a ti lè jẹun.
Ó yá.
Ẹ jẹ́ àlọ́ dáìní.
Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́. Ah, Olúwa, mo máa dúpẹ́. Gbogbo ohun tí mo lérò pé lé, Ọlọ́run máa ṣe, ó bá mi sọ́dẹ̀.
Ó ti sọ dẹ̀rọ̀ pẹ̀lẹ́ ìyàwó mi, ẹ bá yà mí tẹ̀lé.
Ó yá, ó yá. Olúwa ṣé o.
Àwẹ̀ mama yọ mí o. Don't criticize me. Yeah. Oh. Ọ̀rọ̀ ilé ayé yìí.
Ọmọ àbíjà fi mí lẹ̀ o. Ọmọ àbíjà fi mí lẹ̀ o. Ìwọ kọ́ ló lólùfẹ́ mi. Ojí lọ.
Where are you coming from?
Hey, my people. You want something?
Are you stupid? Who is your fucking baby?
Wait, don't be dragging somebody like that.
Where are you coming from? Are you mad?
I don't like you.
Talk to me. Fola, Fola, come in.
No, I don't like you. I'm not like I don't, no, okay.
Fola, you are going to talk to me. Where are you coming from? Did you see the time?
Oh, mo ti stress ara mi gan already. All I just do from you now is just give me soapy.
Are you mad? O láyà láti wá sọ fún mi pé o ti lọ ṣe rádaràdà Kẹ́mi fún ẹ sọ pé ṣó yá wèrè ni. Are you your right senses?
Now that you're shouting now, ṣé mo ti fẹ́ sílẹ̀ ni? I don't.
O ò tí ì fẹ́ mi sílé, but o lè gbomi mọ́lẹ̀ bí aṣọ. O ò dẹ̀ tí ì fẹ́ mi sílé, Fọlá.
No, tó sọ̀rọ̀ ṣé wọn kì í bu aṣẹ́wó ni?
Mo dáràn lẹ́nu ẹ sí mi, Fọlá, èmi láṣẹ́wó. Fọlá, èmi máa ṣẹ́wó. Fọlá, you are going to kill me.
Ṣé o jẹ́ kí n sọ fún ẹ?
Mo máa ṣe.
Okay. It's sorry, ẹ̀kan lẹ́yìn máa ń kú. As ọmọkùnrin. You understand? Because sójà ṣe máa ń lọ sí ogun ẹ̀ because pé wọ́n fẹ́ lọ sí ogun kọ́lé kú ni. Ẹ̀kan lọ́mọkùnrin máa kú. Now is the time. You understand? Now is the time. Somebody knows to die two times. It's one time somebody used to die. Leave my house.
Are you mad?
Leave my house.
I should leave. I should leave. Ṣé ẹ stupid ni?
Manga, leave my house. Manga is very bad. Leave my house.
It's like you're rich and rich.
Leave my house. Leave my house. I'll kill you.
I will kill you before you kill me.
I'll go.
Máa pẹ́ kó tó pa mí. But I'm going to kill you before you kill me. I suffered too much for you. I'm going to fucking kill you. I'm going to kill you. I'm going to kill you. I'm going to kill you, Fola. Fola. Fola, I was only joking. No, Fola, no, I'm down. Fola, yeah. Tèmi bá mi. Fola, wait now. Fola, I was only joking. Mo now. Fola. Yeah. Fola, yeah, I'm down.
Mo dúró, mo wò rírí ayé, mo wọlé ayé yìí, bó ti ń lọ. Mo dúró, mo wò rírí ayé, mo wọlé ayé yìí, bó ti ń lọ. Ooh, yeah.
So scratching, and everything looks crumbled, and all you do is to struggle. You don't have to let go. When the whole world give up on you, and you feel so helpless, defenseless, senseless. Don't you